So, yeah, welcome to my home. I'm sure you have the details already. Keep short.
Yeah, I have a
You have the details already, right?
Yeah, I have a profile, sir.
Okay, so kò ní ìdíwá tó ṣe fẹ́ máa ṣàlàyé, ẹ ti mọ nǹkan tẹ́ wá ṣe ń bí.
Bẹ́ẹ̀ni, sir.
Okay, so ẹ ti mọ nǹkan tẹ́ fẹ́ wá ṣe ń bí already.
Excuse me, Daddy.
Oh, it's all right.
She's the reason
Yeah, I know.
I want to have you here. So, ìgbà wo lẹ máa bẹ̀rẹ̀ iṣẹ́?
Well, ah, ṣé mo lè bẹ̀rẹ̀ lọ́la, sir?
Of course.
Oh.
Mo ti gbà yín already nìyẹn.
Wow, good. Ẹ ṣé gan, sir. Thanks so much, sir.
It's all right.
Oh, okay. Ṣé ẹ máa pe ọ́fíìsì wa, sir? Kẹ́ ẹ jẹ́ kó mọ̀ pé ti approve mi.
Oh, sure. Màá mail wọn sí.
Oh, all right. Thanks so much, sir. Ẹ ṣé gan.
Ẹ má dẹ̀ bínú tí ẹ
Oh, no, not at all. My regards to your beautiful daughter.
Sure, I will.
All right, sir. Take care, sir.
Yeah.
Yes, sir.
Khadijat! Khadijat, come back here now.
Has she gone?
I need to talk to you. Come back here.
Khadija. Khadija, your food is ready.
Get out of my room.
Eh?
I said get out! Are you deaf?
I said your dinner is ready. Oúnjẹ ti ṣe tán, ṣé o fẹ́ jẹun ni?
Use the door.
Ah. So, o ò jẹun lálẹ́ yìí, àbí? Okay, it's fine.
Seliat. Seliat.
Yes, sir.
So, èmi ti ń jáde nìyẹn o.
Ah, okay, sir.
Yeah, kẹ́ take care lé, okay?
Oh, Oh, okay.
I'll be back soon.
Ẹ jọ̀ọ́, ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Okay.
Yes, sir. Mo ń wò pé tí ẹ bá lè jẹ́ kí n máa jí wá láàárọ̀, kí n dẹ̀ máa lọlé lálẹ́, ó máa better fún mi. Bẹ́ẹ̀ tí n bá lè, in fact, mo lè wá as early as 6 a.m. láàárọ̀, kí mo dẹ̀ lè close bóyá bí 9 p.m. lálẹ́, pé ó máa better.
Okay, so fine, but I'm sorry it's not gonna work. Yeah, it's not gonna work like that. Lára nǹkan tí n sọ fún agent tí ó gbà ẹ wá nìyẹn pé anybody tí mo bá fẹ́ gbà ẹni yẹn láti máa wà pẹ̀lú wa 24 hours, ó gbọ́dọ̀ máa gbé bí nítorí ọmọ mi. So mo pé reason tá a ṣe gbà ẹ gangan nìyẹn. So I'm sorry about that. And tó bá jẹ́ pé òun pé wọ́n nìkan ló wà nílé, very soon ìyàwó mi máa dé, so kò ní jẹ́ wọ́n nìkan. Tó bá wá jẹ́ you're not cool.
Ah, no, at all, I'm fine. Ó dà bẹ́ẹ̀, yeah, mo kàn.
You sure? All right.
Ó wà okay. It's fine, sir.
All right.
Yeah, thank you, sir.
Soon.
All right, sir. Ẹ má pẹ́, sir. All right, all right. Ẹ ṣé gan.
See ya.
Ẹ má pẹ́, sir. Yeah, bye, sir. Khadija, kí ló tó fi jẹun ẹ̀? I'm talking to you. Ṣebí favourite food tó ló fẹ́ ni mo fún ẹ. Yes. You said you want jollof rice and fish. Òun ló dẹ̀ wá nú plate ẹ. Kí ló tó fi jẹ? Make sure you finish it.
My God. Ah! Ah! Khadija! Kí ni mo ṣe máa ṣe irú nǹkan báyìí? Khadija, come back here! Come back here! Why do you do this?
I hate you.
Ah! Oh! Ah! Ìwọ lọ, kí ló dé tọmọ yìí ṣe báyìí? Kí ló dé tọmọ yìí ṣe báyìí? Ah! Oh.
Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o. Kí má ṣàṣedànù láyé, kí má ṣẹrú ẹgbẹ́ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o. Kí má ṣàṣedànù láyé, kí má ṣerú ẹgbẹ́ mi. Fèmí ní tirẹ̀.
Ẹ gbà mí. Kí lẹ́lẹ̀? Tá lè mọ̀ rẹ̀? Wọ́n ti gbẹ́rù mi látẹ̀yìn. Tá lẹ́lẹ̀?
Ta ni ẹ? Kí ló ṣẹlẹ̀?
Kí lẹ fẹ́? Ta ni tẹ́ ẹ̀ nínú tébù lé mi?
Ah, ẹjọ́ ta lẹ́yìn?
Tajudeen Ìṣọ̀lá ni. Ẹ gbà mí. Ó tún bí mi question nulẹ̀ mi. Who are you and why are you here? Cleaning my table.
Sorry, I don't know who you are. Dẹ́ kò lè wọlé onílé kẹ́ máa pariwo bẹ́ẹ̀, like why? What was that? Kí ló tẹ́ fi pariwo bẹ́ẹ̀? That's not right. Ta lẹ béèrè?
Ilé ṣé mo ṣe lé yà ni?
Ta lẹ béèrè?
Ẹ tún bí mi Tajudeen Ìṣọ̀lá ni. Are you mad? Ó wà nílé onílé.
No, please.
Ó tún béèrè question.
Ẹ jọ̀ọ́, ẹ má insult me. You don't know me. Ẹ lè sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀.
I don't know you. I don't want to know you. This is my house. Bẹ́ẹ̀.
No, no, no. Ẹ lè gòkè. Why? Ẹ lè wọlé onílé kẹ́kọ̀ọ́ máa gòkè lọ́nà. Kí Ta lẹ ń béèrè?
Ilé onílé. You're tagging it ilé onílé. Do you even know who I am?
I don't know who you are. They tell me who you are. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ ọ̀tẹ́ jẹ́. Ẹ lè wọnú onílé kẹtù alẹ́ fẹ́ gòkè lọ. Láti lọ sí kiri, ta lè fẹ́ lọ bá lókè?
Ah!
Now who are you? Tell me who you are now.
Ah, wọ́n ti fẹ́ gbẹ́rù mi látẹ̀yìn. Wọ́n ti fẹ́ gbẹ́rù mi látẹ̀yìn. Wẹ́rẹ́ máa lélẹ̀ jẹ́. In my house. Bẹ́ẹ̀.
No, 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 madam. Ẹ lè wọlé.
Má sọ bàtà bàtà wẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀.
Bó Where you mo lẹ́ lọ now.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ẹlẹ́yìn o.
Ah ah. Hey, woman. Kí ìwọ
Babe, We need to talk.
Yeah, baby. Okay.
Jọ, kí ni reason tó ṣe máa lọ gba lady yẹn as help fún Khadija?
Lady o.
Tó wà nísàlẹ̀.
A ní ìdèyàn náà ṣe bó mọ látijọ́ yìí.
So tọ́ba wá nídìí irú èèyàn bẹ́ẹ̀ ló máa wá gbà. Èèyàn tó ní irú size mi, ta tún ní similar resemblance.
Máa ibi tó ronú lọ, mi ti ronú lọ bẹ̀rẹ̀ rárá, ó ní irú size ẹ̀ báwo. Mo gbàyàn fún Khadija kó lè máa help ẹ. Ìwọ náà mọ condition ẹ̀ náà, come on.
Okay, so tí máa mọ condition ẹ̀.
Yeah.
Wá ní pé kò gba irú èèyàn tó ní body size mi.
Irú èèyàn wà ni mo máa gbà.
Ó tún wá jọ mí bákan bákan lójú.
Báwo ló ṣe jọ ẹ́ náà?
Ah, bẹ́ẹ̀ bó jọ mí o. A dẹ̀ ní similar features. Irọ́ o, kò lè work.
Kò lè work kẹ̀.
Yes.
Mo ti sanwó fún company already.
It doesn't matter. We can always pay another one.
Really?
Kọ́ wẹ́ lómi fún wa.
Babe, what I go understand nǹkan tí mi ń sọ.
Ìwọ lọ̀rọ̀ mi ò yé o.
A ní ìdèyàn náà, ọmọ kó mò ń wáyàn látijọ́ yìí. Àwọn èèyàn tí ń ti wá wá lóríṣiríṣi, wọ́n máa sọ pé ò like wọn. Arẹ́lẹ̀ sí o tún complain pé ó ní irú shape ẹ̀. Báwo ni mo ti fẹ́ ní ìyẹn nínú orí mi pé ó ní irú shape ẹ̀?
Ó ò rí lẹ̀ pàṣándìgbà.
Wọn ò nílẹ̀ pa ní company yẹn, ọ̀rọ̀ bọ̀ ni wọ́n ní.
Ẹgbẹ́ ọ̀rọ̀bọ̀ tó rọ̀bọ̀ jù mí lọ. Tó ní kò bẹ̀m̀bẹ̀ tí kan jábọ́ sórí tó wà flabby tó jábọ́ sórí ìtàn ẹ̀. Irú yẹn ni mo fẹ́.
Kò ní lè ṣiṣẹ́ because I need èèyàn tó máa lè ṣe wàhálà tó máa lè take care ọmọ.
Ta ló sọ So èyí tó èyí tó máa gbèdì kiri àti gbáyà kiri yẹn, ìyẹn lè ṣiṣẹ́.
Ìwọ ló ṣe ń jẹ́ kí n mọ̀ pé ó nídìí mi rí díẹ̀ rè.
Bẹ́ẹ̀ bó rí o, àjọ rí ni, mi ò fẹ́. Mi ò fẹ́ gbogbo nǹkan ọmọ fún mi lè báyọ̀ ṣeré kì í ṣe bí tọkọ. You know that part of me.
But
I'm always very agitated if anyone comes close to you, you know.
Kò sí nǹkan tí n fẹ́ ṣe sí náà.
Why? Tí o ṣe sí.
Because mo ti sanwó.
Oh, you want to gaslight me now? Okay, o fẹ́ gaslight nítorí owó. We can always pay another one. Fún wọn ní ìyá sàn mi. Okay, màá san lápò ara mi. How about that?
I'm sorry, babe. Mo sọ pé mo fẹ́ change ẹni.
It means you have a mission.
Nothing.
You do. Change her.
I'm sorry I can't, baby. Okay, I'll.
Change her, babe. For me.
Jẹ́ kó ṣiṣẹ́ díẹ̀ at least.
Mi ò lè gbà á, ó fẹ́ pa mí ni. Màmá wa jí tètè tí máa ti rí tó kàn kọjá lẹ́gbẹ̀ẹ́ báyìí. Màmá gan ni.
Really?
Yes, really. Make me comfortable in your house. In our house.
Mi ò gbà, mi ò fẹ́, mi no, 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 mi ò fẹ́.
I'll think about it.
Oh, no. No. Baby, you have to do it. Hmm? Hmm? Hmm?
Khadija, it's time to drink. Oya, oya, mu, mu, mu. So tó bá ṣe tán, máa gbé pé o máa lọ tutorial lénìí. Ṣùgbọ́n.
Take! Take your stupid cup. Mo sọ fún yín pé ọ̀fun gbẹ mí tí mo fẹ́ mu drink òṣì tó gbé fún mi. Get the fuck out.
Oh my God. Ah.
Take and clean your mess.
Oh my God.
Ọlọ́run ọba, ọjọ́ wo gangan kan ni mo fẹ́ ṣe lé ìdá báyìí? Ah, kí ló dé táwọn pípọ̀ yìí fi ń pin mí lẹ́mìí báyìí? Kí ni mo ṣe fún wọn gangan gan tó ṣe ń fòrò ẹ̀mí mi? Ah, tí Khadija ni mò ń sọ, àfìgbà tí girlfriend náà tún wá gbé tiẹ̀ dé, tó ní dandan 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 àfi kí n kúrò nínú ilé yìí. Ah, ìwọ Ọlọ́run, mo dẹ̀ gbàdúrà sí ẹ kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o, Ọlọ́run mi. Mo gbàdúrà sí ìwọ Ọlọ́run pé kó má fi àtijẹ mi síbi tó nira. Ah, kí ló wá dé? Kí ló dé? Ah. Kí ni mo ṣe gangan gangan táwọn pípì fi wá kórìíra mi tó, ìwọ Ọlọ́run mi? Ah, Ọlọ́run jọ̀ọ́, kọ́ mi mọ̀ ọ́ ṣe. Ah, Ọlọ́run ṣàánú mi.
Báwo ni?
Fine, sir.
Yeah.
Yes, sir. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí sir.
Oh yeah. Okay. Ṣé a lè sọ later ni?
Ó wà important, tá bá lè sọ ọ́ sí ẹ, ó máa better, sir.
Okay, fine.
Mo ní kí n sọ fún yín ní sir pé mo máa fẹ́ stop iṣẹ́ tí mò ń ṣe ń bí báyìí.
Really?
Yes, sir.
Why? Ṣé owó tí mò ń fún ẹ kéré ni?
Ah, no, no, not at all.
No, tó bá jẹ́ yẹn ni, kò sí wàhálà, mo lè add more.
Ah, no, not at all. Ó kàn.
Okay, ó dà pé mo ti understand nǹkan tó ń ṣẹlẹ̀. Khadija, right? Ó ń fún ẹ ní wàhálà. Èmi náà mo rọ ọmọ tí mo bí. Mo mọ bó ṣe stubborn sí. But ìdí tí ń ṣe gbà ẹ́ nìyẹn. Obìnrin ni ẹ́, kò ń ṣe gbogbo ìgbà lèmi máa ń wà nílé. Bá mi tọ́ bí pé wọ́n ló bí náà, ìyẹn ń kọ́. Yeah, ọmọkùnrin kéré sí ni, bó ṣe ń dàgbà sí, ó máa change. Bó bá ṣe ń dàgbà sí ló ṣe máa máa gbọ́n sí. Tó bá sọ pé ó fẹ́ kúrò ńsìn, mi really sure pé ìyẹn nice because orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Téèyàn bá torí pé òjò ń rọ̀ níbì kan téèyàn fẹ́ lọ síbòmí, òjò sì máa rọ̀ ńbẹ̀ náà náà. Ibo ló ti máa fẹ́ ṣiṣẹ́ tí wọ́n ní ní ọmọ ńbẹ̀, o mọ̀rọ̀ ọmọ táwọn yẹn kan fẹ́ yà.
Mo lè feel nǹkan tó ń go through because I know her very well. But let me say I'm sorry on her behalf. And I promise you, màá bá sọ̀rọ̀, máa change.
Okay, sir. All right.
Are you sure it's all right?
Yeah.
Because I don't want you to go.
Yeah, it's okay. I will stay.
Oh.
Yeah, I will stay.
Interesting. Thank you for that. Mo dẹ̀ promise ẹ pé màá fà létí, màá bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́.
All right, thank you, sir.
All right.
All right.
Orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọrí àmì o. Ọmọ ní ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi. Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ẹ̀yin jí ojú mi ọjọ́ ọ̀la mi.
Ìgbàjọ. Ìgbàjọ.
Bèbí o, gbọ́n tí mo bá sọ ọmọ mi o. Dáàlì mi máa bèbí o, gbọ́n tí mo bá sọ ọkọ mi o.
Ìgbàjọ. Ah, mo ti ń pè ẹ́.
Charity bá ti wà nínú àpáté tèmi báyìí, ó lójú nǹkan tí mo máa ń gbọ́. Ṣé wà pa?
Mo wà jàre.
Ṣé kò sí?
Ah, ah, kò sí nǹkan kan. Mo kàn fẹ́ kó bá mi ra recharge card.
Ah, recharge card tó máa ń lòdù sórí fóònù.
Eh.
Ó wá jọ gbígbà pé ẹ̀ prank mi. Ẹ náà.
Prank ẹbí báwo?
Recharge card tó yẹ pé ẹ kàn máa mú fóònù, ẹ kàn máa tẹ pín pín pín.
Oh.
Ẹ ó dẹ̀ máa wo orí fóònù yín lọ́wọ́ kan, ẹ máa recharge látòrí fóònù.
Mo mọ̀, network ò sí lórí fóònù mi láta. In fact, àti àná mo ti ń try ẹ̀, kò wọlé. Network ò sí bẹ́ẹ̀ ni.
Nǹkan tó yẹ kẹ́ ẹ̀ ti gbé mi dé tẹ́lẹ̀ nìyẹn.
Eh, Ó dáa.
Ó yẹ mú wa.
Má rà á ní tòsí o. Mo ti débí tẹ́lẹ̀, wọn ò ní. Ẹ ti ibi junction lọ́nlọ́n yẹn, ibẹ̀ ni kò bá mi lọ.
Ah, ó dẹ̀ wá dùn mí tó wáyé pé mo ti gba salary ni. Ìgbà ní kí n ṣe fún yín látòrí fóònù.
Ah, ìwọ ìgbàjọ. Ìgbàjọ. Ìwọ tẹ́ pé ṣíṣí ẹ báyìí, o ò lè fi báyọ̀ ṣeré.
Èyí tó yẹ pé mo lè fi salary mi, mo lè fi bọ́yàn. Tí n bá ní 2,000 lọ́wọ́, tẹ́ ẹ bá kanlẹ̀kùn àkáǹtì mi pé ẹ ní di 1,000, máa ṣì lọ́wọ́
Ní ìwọ tí mo mọ̀ tó o lè fi ṣíṣí báyọ̀ ṣeré.
Ẹ, mo ti dé tán.
Ẹ wọ́n.
Network wo lẹ fẹ́ rà bẹ́ẹ̀?
Àwọn òṣìṣẹ́ eléyìí tí mo lò náà, eléyìí tí mo sọ fún ẹ tẹ́lẹ̀.
Yellow. Ẹ ó dà wò bọ̀.
Má pẹ́ o.
Ẹ má bá mi ṣọ́ géètì o.
Ah, ó dáa, má pẹ́ o. Wọ́n.
All right.
Oh. Seliat. Seliat. Tóní, lady lè lọ. Wow. Lady yìí padà lọ náà.
Ọmọ nìyí, ọmọ ní bẹ́ẹ̀. Ah, orí mi jẹ́ kí n jèrè láyé.
Ṣé láti.
Màámi.
Kí ló dé? O ò lọ bí iṣẹ́ ni?
Ah, ẹ wo, èmi ò lọ bí iṣẹ́ o.
Ẹ gbà mí. Kí ló dé?
Ẹ wo màámi, ṣé kí n má tàn yín? Èmi ò lọ bí iṣẹ́ yẹn mọ́ o. Mi ò lọ bí iṣẹ́ yẹn mọ́.
Ẹ àní kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò ó, ṣe rí ọmọ tí mò ń ṣiṣẹ́ fún yẹn, ó ti fẹ́ pa mí o. Ọmọ yẹn báyìí, ó fẹ́ gbẹ̀mí mi pátápátá ni. Tẹ bá mọ gbogbo kọ́tọ̀ ọmọ yẹn fi ojú mi rí. Mo lè gbé oúnjẹ fún báyìí, ó lè mú gbogbo yẹn kó fọ́ káàkiri lẹ́lẹ̀. As if that is not enough. Tẹ bá rí nǹkan tó ṣe fún mi, mo fún ọmọ yìí ní drink lọ́sàn-án pé ah, lọ́sàn-án o, ṣe mo kí fún ní nǹkan tútù o. Ọmọ yìí dẹ̀ gba drink yẹn lọ́wọ́ mi, ó dẹ̀ dà á lé mi lórí láti orí mi báyìí dé ìsàlẹ̀, ara mi rẹ̀ ni. Ah, mi ò ṣiṣẹ́ mọ́.
Silat, kò sí iṣẹ́ tí ò ní ẹ̀gbin. Èmi tó ń wò yìí, kò sí iṣẹ́ tí mi ò ṣe kí tó di pé mo tọ́ ẹ. Òótọ́ mo sọ fún ẹ kó tó di pé mo wà láàyè mi. Iṣẹ́ wo ló fẹ́ ṣe tí ò lẹ́gbin nínú? Ẹni tí ò bá ṣe bíi aláàrú lóyìnbó kò lè dàbí Adégbọ̀rọ̀ lọ́jọ́ ọba. Wá forí tì ní.
Ah, Forí tì.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹjọ́ ṣé ó dìgbà tó bá ti pa mí ni? Ah, mi ò máa kí ṣàlàyé gbogbo ẹ̀ fún yín ni. Tẹ́ bá mọ gbogbo kan tójú mi rí, bí ọmọ yẹn ṣe ń fọwọ́ mi, bẹ́ẹ̀ náà ni girlfriend máa yẹn náà tó ń ní ayé mi lára.
Silat, Silat,
Ó lè fi dandan kí n kúrò ń bẹ̀. Ẹ wo, mo ti kúrò, mo ti kúrò.
Silat, Silat.
Ọ̀dà.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, ṣé o mọ̀ pé ìparí oṣù là ń lọ yìí? Báwo la ṣe fẹ́ sanwó ilé? Ibẹ̀ ní bàbá onílé yìí san lórí. Bàbá yìí máa san lórí. Kí la ti fẹ́ ṣe? Jọ ọkọ mi.
Màámi, ṣásìkò tó yẹ kẹ́ máa sọ̀rọ̀ bàbá landlord lélẹ̀?
Mo ń ṣàlàyé fún ẹ ní ìṣàfẹ́ bọ́ sábẹ́ bíríìjì ni. Farati, faradà. Ìgbà mélòó ló kù? Bẹ́ẹ̀ ni, wàá ríṣẹ́ mi. Ṣùgbọ́n ní ìsìn báyìí, faradà. Wọn ò ṣàyọ̀bọ̀n tiẹ̀. Wọn ò lè yé gbà ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹnu ni. Ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹnu ni.
Ṣé ẹni tó wò títí tó da nǹkan lé mi lórí, màmí, ṣé ẹ̀yin ò mọ̀ pé irú yẹn lè pa mí ni?
Ọlọ́run ò ní jẹ́ ó pa ẹ́. Ọlọ́run kò ní jẹ́ ó pa ẹ́ sẹ́lá.
Yeah. Like ó ti ń pẹ́ jù ní problem tí mo ní. I really need another person, like kíákíá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ kó tún kọjá 2 days, please. Mo need ẹlòmíì tó máa wà nílé pẹ̀lú ọmọ mi, please. Okay. Alright.
Daddy.
Yeah.
Hi.
I'm alright. How are you too?
I'm fine, sir.
O ṣáà ti rí nǹkan tó dálẹ̀ báyìí. O ti rí nǹkan tó dálẹ̀. Mo máa ń sọ fún ẹ. Treat everybody pẹ̀lú respect. Bá ṣe bẹ́rù lábọ́mọ ni Yorùbá ń sọ. Kí ló dé? Ọmọ kékeré sì ni ẹ. Agbàyàn pé kó máa take care. Ó mẹ́ni ẹ, ó bẹ̀rẹ̀ sí ní bú, ó bẹ̀rẹ̀ sí ní fáyé su. Náà ó ti lọ́nsìn àti rẹ́lòmíì ní easy báyìí.
Daddy, I'm old enough to take care of myself.
Sezo, you're still a baby. Ebi ni bàbá ẹ̀ mo dẹ̀ ń sọ fún ẹ pé ọmọ kékeré sì ni ẹ. Come on.
Are you now angry?
Yes, I am.
I'm sorry.
Ah, kí ló dé?
Ṣẹ́rí báyìí, ọmọ ìfẹ́ pa mí. Ẹ ah.
Àìwò ẹ̀ ń wò fírí ọ̀rọ̀ ọ̀run. Àìwò ó wò fírí ó kú.
Lákùnrin bàbá. Mo mọ̀ pé tí ó dùnlẹ̀ tógún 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 ni ó mọ̀ bá kiri.
Báwo ni ọkọ mi? Báwo dẹ níbi tó lọ? Ṣé ò ní kí daddy ẹ?
Ṣé wà nù kitchen àbí inú ilé ní wà ní?
Wúrà.
O ò rí daddy ẹ lórí ìjókòó ni.
Mi ò rí daddy mi náà.
Gbogbo bá ṣe fẹ́ kó rí òun àrí bẹ́ẹ̀. Òun náà bá tiẹ̀ lọ, èmi náà lè gbádùn ayé mi.
Ọ̀ ṣàánú ara rẹ, ọmọ ìfura rẹ sàwátì. Kúnlé, tó bá fa gbùngbùn wá fagbó. Ó fa tó bá fẹ́ fà. Ṣé mo kó ké láti máa bá mi dulẹ̀? Àkàǹkà tààrà nífẹ̀ẹ́, àká kòkún wọ́. Ọmọ kọjá yẹ.
Tó bá yí ń gbárùkọ báyìí, pàà lásán báyìí, kó dàbí àwọn tó máa jẹrè kójú ẹ̀ ṣe kúrúrúrú kó ṣubú gbàgbà báyìí, kó bá tiẹ̀ lọ.
Ẹ ń bá bá mi dùn kíkú ọlọ́jẹ́ ni o. Ẹ̀yin òkú ńlá àjáka o. Gbogbo àwọn tó ń gbógun lórí ilẹ̀ yèmí ni kí n jàkàrà wọn o.
Àjọ máa kú pọ̀ ni.
Ìyá ìwọ àti ìyá ẹ àti bàbá ẹ àti gbogbo ìdílé yín lẹ́jọ́ máa kó pọ̀, èmi ò sínú wọn.
Bàbá tó bí ọlọ́mọ mùsùlùmí òdodo, ó sì kírun.
Bàbá mi tó kírun, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ délédélé náà lẹ́kùn ṣe kúpa. Ṣé kí n lajú lẹ̀ kí tàlùbọ̀ kọ̀wọ̀ kẹ́ ẹ lè pè mí náà? Lójú tẹ́yìn wo ìjojú tí mo jẹ̀dí olómi tí ó sì ó ta ní yín.
Ìyá ẹ̀ṣá o ò bójú kó mọ̀ tó máa sọ ni.
Ilẹ̀ mi dá fẹ́ ni ọ̀ràn mi wà.
Jíbádé ni o. Yé!
Babe, so báwo lè ṣe wá ń ṣe ọ̀rọ̀ ọmọ ọ̀rẹ́ yín báyìí?
Má jẹ́ n parọ́ tán ẹ̀. Mo ti sa gbogbo ipá tí mo lè sá. Gbogbo ìgbìyànjú mi pátá pàbó ló ń já sí. Ọ̀rọ̀ ọmọ yẹn fẹ́ di ọ̀rọ̀ àbíkú tó sológun dèké ni. I don't even know what else to do right now.
Ẹ wò, ẹ̀yin lẹ ò ní gbà. Like, bóyá kẹ́ bá wọn nọ̀sẹ̀ síta, bóyá kẹ́ like pé kẹ́ bèrè lọ́wọ́ àfa yín, àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó ṣáà máa help situation.
Nọ́ọ̀sẹ̀ síta?
No.
Irú ìnákúnà wo nìyẹn? Kí n máa advice medical client mi níbi kó lọ́ọ́ máa bá láàfà. That's not professional. It's against the ethics of my job. And you know it.
It's not professional. But ájú lẹ ń ṣe. Ẹ mọ̀ pé tó bá jẹ́ ọmọ tí yín sìn, ẹ máa mọ̀ nǹkan tẹ́ máa ṣe. So ọmọ ọ̀rẹ́ yín là ń sọ nípa ẹ̀, yín need láti like ẹ help wọn. Bí?
You know what, babe? I had a long day at work. Màmá ronú sí nǹkan tó sọ. I just have to sleep.
Okay, mo ti bọ̀. Ẹ jẹ́ kí mi náà sáré freshen up.
It's all right.
All right.
Ọ̀rẹ́ mi ọ̀fọ̀, báwo la rẹ̀? Ẹ́?
Ó wà okay.
Ó tún wà òkè padà. Ẹ bọ̀, kí ló wá ń ṣẹlẹ̀ sí gangan? Kí ló ń ṣẹlẹ̀ sí gangan tó kàn máa faint tó wẹ́ pé láàrin ìṣẹ́jú tó bá tún ti jí, ó ti wà òkè?
Ọ̀rẹ́.
Help me now, jọ̀ọ́, torí Ọlọ́run, ṣàánú mi.
Ṣáà lè bára wa sọ̀tọ̀ ọ̀rọ̀.
What's going on?
Ṣọ̀rẹ́, má jẹ́ n parọ́ tán ẹ̀. Mo ti dé ìkóríta kò yé mi mọ́. Mo ti dé ibi tí ọ̀nà pín sí, ọwọ́ mi dẹ̀ ti bọ́.
Tí wọ́n bá ń sọ lẹ́yìn sí i, ó tún fẹ́ káyà mi máa já nìyẹn.
Wọ́n ṣe pé mo fẹ́ káyà ẹ̀ jábọ̀. Medically, we have tried all best possible. A rí traces kankan. So advice kan tí mi máa fún ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ and a family doctor is, jẹ́ ká wá ìrìnkúrìn ẹsẹ̀ wa. Jẹ́ ká lọ bá wọn ní mímọ̀. Jẹ́ ká lọ bọ́ wọn tí wọ́n máa fi yé wa ìdí tí àbàtà fi ta kété bí ẹni ògbódò tán, tó máa wá máa fi yé wípé èmi àbàtà ló ń jẹ́ kó dùn ṣan ṣíṣe òdòdó má bàtà dúró. That way, ó possible kó jẹ́ pé gbogbo eré tá à ń sá kiri látijọ́ ẹ̀, they will find solution to it. But that's my best advice as your friend and your family doctor.
You don't mean it.
Well, solution kan tí mo ní nìyẹn as your friend and family doctor.
Khadijat. Khadijat. Pẹ̀lẹ́. Ẹ̀yà dìde, ó ti tó time tí o gbọ́dọ̀ mu ọtí. Ṣùgbọ́n.
Sorry. Tó bá tún di after 2 hours, o máa tún mú sí again. Yes. Sorry, my darling. It's for you to be fine, okay?
I need to sleep.
Yeah, sleep. Àdúrà wa gbà lágbára Ọlọ́run. Sorry, my love.
Afa Malik, àlàyé tẹ́ ń ṣe fún mi ò yé mi o. Iṣẹ́ tí mo ṣe fún yín tí mo ní ẹ lò fọmọ yín, ẹ ní ẹ lò kò ṣiṣẹ́. Ẹ dẹ̀ ṣe bí mo ṣe ní ẹ ṣe, kò dẹ̀ wá ṣiṣẹ́. Sàárà tí mo ní kẹ́ ṣe ń kọ́? Ah, ah. Tí omi tí mo ní kẹ́ gbàdúrà sí, ṣe gbàdúrà sí? Ah, ah. Ẹ dẹ̀ fọmọ náà mu, kò tún wá ṣiṣẹ́. Ah. Àáfà, ṣé ó dá yín lójú pẹ̀yìn lẹ bí ọmọ yìí? Mi ì gbọ́ yín o. Ẹ wo, ọ̀rọ̀ yìí ò tí ì tó jà. Bóyá kẹ́ yọjú sí mi, ẹ jẹ́ àríra. Ẹ ṣeun. Kàyéfì ńlá lélẹ̀. Iṣẹ́ yìí mi ì ṣe fún èèyàn rí kó sọ pé kò ṣiṣẹ́. Lọ́gán tí bá ti ṣe fún èèyàn báyìí ló máa ṣiṣẹ́. Kí ló wá dé tó wá dọ̀dọ̀ àfáà yìí tó jẹ́ pé tí ẹ̀dá yàtọ̀? Ọ̀rọ̀ rẹ̀ ní ó ní ìkíní kan nú.
Ẹ wo, ó ti tó, ó ti tó, ṣáà dákẹ́ ná. Ẹ mélòó ni mo ti sọ fún ẹ wípé kó má send message sórí fóònù mi mọ́? Ẹ mélòó mo ti sọ fún ẹ pé kó má pè mí mọ́? Ṣé mo kó wọn ọmọkùnrin ò lọ́rọ̀ gbọ́? Ṣé mo kó lọ́rọ̀ gbọ́? I said I am not interested in dating anyone. I am not interested in any relationship. Kí ló dé? Ṣé dandan nínú? Ah ah, wo, Ọlọ́run mọ̀ pé tó bá tún padà pè mí, màá fún ẹ lépè ni. Láyé ẹ, má pè mí mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, má pè mí mọ́.
Sílát, kí ló dé?
Mo ti sọ pé kó má pè mí mọ́.
Má pè é báwo? Bẹ́ẹ̀ ṣe bá dá ní ẹṣin là ń gún un. Kí ló ṣẹlẹ̀? O ò lè sọ pé torí pé ẹnìkan ṣe bákan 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 sí ẹ kó má tún wojú ẹlòmíì. Ṣó fẹ́ darúgbó sínú ilé ni? Ṣé láti jọ ayé Abú mi, wọn á ní wo ìyàwó ọmọ àbí?
Màmí, ṣé dandan ni kéèyàn ní ọkọ ni?
Dandan ni, tọkọ bá ṣe ní dandan ni.
Ẹ wo, ó dá ní èmi o, for now mi ò ní interest nínú ọkùnrin kankan rárá rárá. Ṣé bí mo ń tọ́jú yìí bá ṣe jọ wà yìí, òun ló tẹ́ mi lọ́rùn o.
Ọlọ́run ò ní jẹ́.
Ó dáa.
Ọlọ́run ò ní jẹ́.
Ó dáa.
Kí ló dé? Má fèpè lórí ara ìwọ ọmọ yìí. Wàá ṣáà bímọ. Wàá ṣáà lóyún, wàá bímọ.
Ẹ ṣe dandan ni ṣẹ́yìn ọ̀rẹ́ tí ò lọ́kọ, tí ò bímọ, tó dẹ̀ ń gbégbèsè ayé àlàáfíà ni?
Ilé ayé yẹn ò lè lálàáfíà. Gbàǹkó ni wọ́n lò. Ilé ayé yẹn ò lè lálàáfíà. A máa gbàdúrà ní kọ́lọ́ mú ìtó dáa wá. Nígbà tó bá lélẹ̀, igi yìí ò da, ẹyẹ ná, tòun ò da, ẹyẹ láàrò, kí la fẹ́ fi ṣe oúnjẹ ọ̀hún jiná?
Ó dáa màámi, mo fẹ́ lọ sùn.
Ṣé bọ́n tí mò ń sọ fún ẹ, ayé ábìrì wọn á ní wò ìyàwó ọmọ kò dáa bẹ́ẹ̀. Ẹ́ wàá fojú lẹ̀ ní pẹ̀lú àdúrà, wàá rí gidi.
Ó dáa, ṣebí ẹ gbọ́ tèmi àbí? Ṣùgbọ́n èmi ti gbọ́ tiyín, kò sí wàhálà, ẹ jẹ́ ń lọ sùn.
Ó dáa, má ì tí ì sùn. Mo ti fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀.
Kí tún ni?
Kò sí ráìsì mọ́ nílé, kò sẹ́wà, ẹran ti tán nínú ọbẹ̀. Ọmọ bí mi àti ẹ náà lájọ ń jẹ, ẹran ti tán. Ẹran ti tán, bó tiẹ̀ ṣe ẹja máa gbọ́. Bó o bá ìlówó yẹn ní ìsìn, bó ṣe ẹja bíi méjì ká púpọ̀ mọ́ ata gúngún. Ìyẹn á mánéjì ẹ̀ lẹ́yìn sọ́la.
Bàbá, ẹ gbọ́ lóhùn tóbi.
Allahu Akbar.
Ẹ gbólúwa tóbi.
Allahu Akbar.
Ẹ tún gbólúwa tóbi lẹ́ẹ̀kan sí.
Allahu Akbar kabira.
Bàbá wa, ṣe rí iṣẹ́ ọjọ́ sí tí mo pèsè fún tẹ̀lé fọ́mọ tẹ̀lé kò ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìdí iṣẹ́ yẹn la tún máa padà sí o. Ìyá ọmọ yìí gángan tó tẹ̀jẹ̀ lé lórí, òun ló máa ṣiṣẹ́ yìí fún. Láṣẹ Ọlọ́run. Tí ìyá tó ta ẹ̀jẹ̀ lé ọmọ yìí lórí tó bá lo iṣẹ́ yẹn fún, kò tún dákú dájí mọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ gan afa.
Olúwa ló ṣe.
Ọlọ́run á jẹ́ ká máa rí yín bá. Ẹ ṣé gan, mo dúpẹ́ àfa. Ọlọ́run á bá mi dúró tì yín. Ọlọ́run ò ní pa yín fún wa.
Àtẹ̀yìn.
Àṣẹ tọ́lọ́run wá fún yín, Ọlọ́run ò ní gbà. Masha Allah, ẹ ṣé gan.
Bó kí ló dé tó ń ṣe báyìí gangan náà? Kí ló mí báyìí nǹkan tó sọ yẹn? Ṣé mi ní ṣiṣẹ́ ni?
Òun béèrè pé kí ni mo mean. Jọ torí Ọlọ́run, ẹni tá a bá ṣé wọ́n kọ́ ló lé lọ? Ìwọ ló lé lọ náà. Èmi àti ẹ̀rẹ̀ mọ̀ pé àlè máa fi Kádíjà nìkan lẹ̀ sínú ilé yìí. Now you are telling me pé òun lọ sí Abuja. Really? Mo dẹ̀ ti sọ fún ẹ already pé week yìí pé mo máa busy pẹ̀lú iṣẹ́.
Babe, ó mọ̀ pé contract mo sọ fún ẹ pa ti ń le tipẹ́tipẹ́. Ó ti fún ọ lówó, fún ọ lówó, fún ọ lówó, ọ̀gbẹ́ fún wa náà ni. Ó lè jẹ́ pé wọ́n ti pé ká wá sign. Èmi dẹ̀ ní field manager. I have to be in Abuja first thing on Monday morning.
Interesting. No, nǹkan tó jẹ́ kí n understand nísìnyí ni pé nǹkan táyé bá sọ̀yàn dà ló máa fi ń búyàn.
Ah, kí ló bá débẹ̀?
Ẹni tá a gbà tẹ́lẹ̀, ìwọ ló lé lọ. Ìwọ ló lé lọ náà.
Kí la tí ì sọ
Kò sẹ́ni kankan tó máa dúró tọmọ mi sí now. You're telling me you're going to Abuja, really?
Bó mọ̀ pé èmi kọ́ ni mo níṣẹ́ yìí, mo ń ṣiṣẹ́ fún yàn ní iṣẹ́ àdáni ní tiẹ̀, ìwọ lọ̀gá ara ẹ̀. You can decide to go to work at any time you want.
So baby, lọ́rọ̀ kankan tó ń dúró aláìsàn náà ni pé kò sí Abuja lọ́rùn ọ̀pẹ. O ní láti lọ sí Abuja. Right? Right. I know the answer.
Ah, don't make this thing too difficult for me now. Any little thing tá bá ti ń trash out báyìí, ó máa sá lọ ni. Any small argument báyìí, kò tí wà heated, ó ti méré. You like to run away from problems rather than staying and solving it. Wàá sá lọ ni, wàá fi èmi nìkan sí. Kò burú, èmi á lọ o.
Celia, má ṣe bẹ́ẹ̀, ọkọ mi, má ṣe bẹ́ẹ̀. Ṣó mọ̀ pé ọ̀gá ẹ tó pè ẹ́ padà yìí, kì í ṣe pé kò lówó láti fi pẹ̀lú mi. Èèyàn ńlá ni. Ó tún wá sọ pé wọn lòún fẹ́ kó tún padà. Ó lè pẹ̀lú mi. Má ṣe bẹ́ẹ̀. Sórí téèyàn bá wo bí ejò ṣe gùn tó, á dáná sunlé. Ìwọ ló máa tọrọ ara ẹ pa.
Màámi, kò wù mí láti padà lọ sínú ilé yẹn mọ́.
Mo mọ̀.
Ọmọ tá à ń sọ yìí, ó bàjẹ́ gidi gan ni o, ó bàjẹ́ gan. Ó dẹ̀ dá mi lójú pé kọ́ dídí gba ẹlòmíì sínú ilé yẹn, ẹni yẹn náà á bínú lọ.
Ẹ máa wẹ̀, nítorí kálukú ń rò ó yàtọ̀. Bólúkálukú ṣe rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó lè dúró, ó dẹ̀ lè má dúró. Ṣùgbọ́n ìwọ ní ìsìn tó ti mọ nǹkan tó ṣẹlẹ̀, wàá tèrò ara ẹ pa ni. Ò ní gbóná jù, ò ní tutù jù. Ó dáa, à ń sọ tó bá jẹ́wọ́ ló bí nǹkan.
Ẹ wo, Ọlọ́run ò ní jẹ́ ń bí ọmọ tí ò gbẹ́kọ̀ járe. Ọmọ yẹn ò gbẹ́kọ̀ rárá. Mo dẹ̀ mọ̀ pé ó dá mi lójú pé bàbá ẹ̀ kọ̀, kò kàn gbẹ́kọ̀ ni, ó bàjẹ́ gan-an.
Ẹ iye mi, tó bá rí bẹ́ẹ̀, ìwọ padà lọ, kó tún ìwà, kó tún tún ṣe. Ṣó ti yẹ kó mọ bó ṣe? Ọlọ́run á fún ẹ lọ́gbọ́n àtòyé tó fi máa ṣe. Ṣó ti gbọ́, ọkọ mi? Ṣó ti gbọ́, Celia?
Ẹ wo, ṣé wá rí ọmọ tá à ń sọ yìí náà, kò ṣeé gbóná mọ́, ẹ understand, kò because ó máa ń dákú ṣeréṣeré ni o. Ah, ó dákú ju.
Sórí jọ ọkọ mi, èyí ò kí ń kọ ẹ̀gbin gbogbo ìgbà. Nígbà tó bá lọ jókòó kalẹ̀ sí ilé tó lọ, ó dáa, àwọn kọ́ńpìnì tí wọ́n bẹ́ẹ̀ wáṣẹ́ síbẹ̀ yẹn nísìn, ṣé wọ́n ti bẹ́ẹ̀ rí mi?
Ẹ wọn ò tí bá mi rí, wọ́n sì bá mi wá ni. Ẹ wo màámi, ṣe rí kan tó ń ṣe mí ni pé ọmọ tá à ń sọ yìí náà, èèyàn ọmọ wa tó fẹ́ wù pẹ̀lú ẹ̀ ní mi mọ̀ bóyá kí n bá fà mọ́ra ọ̀run ni, kò ṣeé fà mọ́ra, kò ṣeé bá sọ̀rọ̀, kò ṣeé pariwo mọ́, torí bó ṣe wà yẹn, ọ́n ló máa ń dákú ṣeréṣeré ni o. Èmi ò dẹ̀ fẹ́ kọ́mọ ọlọ́mọ dákú mọ́ mi lọ́wọ́, òun mi ṣe kọjá àyè mi pẹ̀lú ẹ̀.
Kò ní dákú mọ́ ẹ lọ́wọ́, Celia, kò ní dákú.
Àmín o.
Ṣó ti gbọ́? Jọ, padà síbẹ̀, padà síbẹ̀. Ọmọkùnrin yẹn ó fi inú tán ẹ ní. Ọmọ ọmọ là ń sọ. Ṣé kò rẹ kó wàá lè lọ pẹ̀lú mi? Jọ, padà. Ọlọ́run á fún ẹ tọ́. Ṣó ti gbọ́, ọkọ mi?
Yes, sir. Okay. Ah, bẹ́ẹ̀ ni, kò sí ìpẹ́ náà, kò sí ìpẹ́ tá a padà dé. Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, sir, ó wà sí tìrú wọn wo movie. Oh, all right, sir. Your daddy want to talk to you.
Tell him I don't want to talk to him.
But why? I'm so sorry, sir. Also, oh, Okay, mi ì mọ̀ pé gbọ́n nǹkan tó sọ. Yeah. Ó ti gòkè lọ́sìn. All right, sir. Okay, bye, sir. Khadijat, kí ló máa ṣọmọ yìí náà? Ah, ah. Hey.
Orí mi jẹ́ kí n jèrè. Tí bá ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọrí àmì o. Ọmọ mi, ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi. Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ẹ̀yìn jí ojú mi ọjọ́ ọ̀la mi.
Khadijat, ibi ló ṣì wà ní. Ṣé bí mo sọ pé kò change aṣọ ẹ̀ kó wá lọ fún tutorial? Kí ló ṣe ṣe ń bí?
Don't tell me what to do. I will change when I feel like.
No, young lady, you will not talk to me like that again. Kó yá gbọ́ dáadáa, omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Ṣé ò ń gbọ́ mi? You will not talk to me like that ever again. Right now, get up and let's go to that tutorial. O fẹ́ change okò kàn mí mọ́. Even like this, you are fine. So dìde, ó yá. Now! I mean now!
Hold on, I will have to grab some things.
Better.
Don't rush me. It's my dad. Nobody cares about me. Nobody likes me. Nobody.
Ah, ah, ah. Khadijat, what happened?
I'm fine.
Kí ló ṣe ẹ́? Why are you crying?
I'm not crying, I'm fine. Excuse me.
Ṣé ẹni tó bá fine máa ń sọkún ni? Mo ti ń gbọ́ bó ṣe ń ké now. What happened? Please talk to me. Àwa méjì náà la wà nulẹ̀ o. Eh? Kí ló ṣẹlẹ̀?
I want to talk to you.
Yeah, please talk to me.
Just this time.
Yeah, it's fine. It's fine. I want to listen. Please talk to me. What happened?
Don't move too close. It's okay.
Oh, okay, it's fine.
Can I hold your hand?
Oh, yes, of course.
So, there's this my friend in school.
Okay.
He's a guy. We used to talk. We used to be very, very close. He told me he liked me.
Okay.
So based on the fact that I'm always sharing my lunch with him. Will I share my lunch with someone I don't like?
No, no.
Yes, exactly. So I used to read book with him and all. We even have a study session.
Wow.
Then all of a sudden, he stopped talking to me the day I told him I like him back.
Ah, okay. Khadijat, I'm sorry, I do not mean to laugh, but ó fẹ́ funny bákan. No, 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 mi mean ẹ bẹ́ẹ̀. Khadijat, I understand you. Yes, mo understand nǹkan tó ń sọ, but look at you. You are beautiful. You are so pretty. Bọ́lá ṣe wá dá ẹ dáadáa tó yìí, tí ọkùnrin kan bá wá sọ wípé o ò wu òun tó, ah ah, á jẹ́ pé ojú ọkùnrin yẹn ò ríran. Á jẹ́ pé such person do not deserve you. You are beautiful. You are so smart. You're very intelligent. Eh? Ọkùnrin yẹn kò deserve ẹ ni. You don't get. See, let me tell you one thing. Khadijat, you know you're still very young. And for now, I will want you to focus more on your studies. Tó bá focus dáadáa lórí ìwé tó ń ṣe dáadáa, tó ń come out in flying colours. Wo, sórí ọkùnrin tó ń sọ yìí, òun kọ́kọ́ ló máa máa run after you. Okay, you're still very young. Right now, it's time for you to focus on your studies. Kó má tiẹ̀ rí tí ọkùnrin kankan rò rárá. I don't know if you get it. You need to focus for now. Make us proud.
I understand. Thank you.
Yeah, I understand you. Ìjọ mọ̀ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi. Ṣórí tó bá di ní ọ̀la, from tomorrow, ẹni tó sọ ẹ má lọ bá. Àwọn ọ̀rẹ́ tí ó fẹ́ bá ẹ ṣeré yẹn, má lọ bá wọn.
You just focus on your studies, gbogbo assignment tó bá fún yín, ṣe dáadáa, gbogbo àwọn nǹkan tó bá yẹ kó ṣe, ṣe gbogbo ẹ̀ dáadáa. Kó tẹ̀ ṣe bí ẹni pé ò rí wọn, you will be surprised pé òun gan ló máa bá ẹ. Ṣé gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀, gbogbo wọn ló máa bá ẹ tó máa fẹ́ bá ẹ ṣeré. Yes, just try it tomorrow, you see. Gbogbo wọn ló máa fẹ́ bá ẹ ṣeré, wọ́n máa máa run, wọ́n máa máa run around you, wọ́n máa máa sọ pé, "Oh, are you ready to play with us now?" You see now, just try, just focus tomorrow on your studies only. Má tiẹ̀ wo anybody, they will run after you, they want to play with you. Are you going to try tomorrow?
Yes.
Great! High five. I'm So okay.
Can go.
Like, sori inú mi dùn gan ni, inú mi dùn gan lálẹ́ fún opportunity tó fún mi. Like, I'm very excited. Thank you. Eh? All right, good night. Sweet dreams.
Wait.
Kí ló tún ṣẹlẹ̀?
Can you stay with me tonight? Just for tonight.
Eh, oh yeah, it's fine.
Good night.
It's fine. I want to stay with you. Can you just stay with
Ah, orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọ ìyá mi o. Ọmọ ní ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi.
Khadija! Khadija! Ah, ẹ gbà mí, ayé mi. Khadija! Hey, mo lọmọ ẹ lọ, mo dárò. Khadija!
Ìṣẹ́dá mi jẹ́ kí n jèrè ọmọ mi o.
Ah, Khadija! Ah, mo ti ń wọ ẹ kiri, good morning. Ìgbà wo ló dìde lẹ́gbẹ̀ẹ́ mi, kí ló ń ṣe?
Kò sí ni, mo kàn ní kí n surprise yín ni.
Ah, no now. You don't have to do this now.
I have to, at least to make up for old times.
Really? Mo understand, but o mọ̀ pé iṣẹ́ mi ni. Iṣẹ́ mi ni, you don't have to.
Mo mọ̀ pé iṣẹ́ yín ni. But today, I want to make this my own duty.
Ah ah.
So, let me do everything.
Are you serious?
I'm
O fẹ́ ṣe oúnjẹ fún mi?
Ẹ̀hẹ́n náà. Tẹ́ bá mọ̀ pé fẹ́ help, ẹ kàn wá dúró sẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ máa monitor mi pé ṣe báyìí, ṣe báyìí. Ẹ bá mi get àwọn chicken tó wà ní fridge.
Ah ah, ṣé chicken ni breakfast wa láàárọ̀ yìí?
Yes, na rice and chicken.
Really? For breakfast?
Yeah.
Ah, Khadija olóúnjẹ.
Everyday, máa rántí ibi tá a ti bá bọ̀ rántí o. Everyday, everyday, máa rántí ibi tá a ti bá bọ̀. Ọ̀nà ti jìn, ó ti pẹ́. Ẹni má jìyà ló máa jẹ.
Ṣé ọba?
Bẹ́ẹ̀ àwa òkè.
How are you, darling? Ah,
Ẹ káàbọ̀, ọ̀gá.
Welcome, Daddy.
Ẹ kú lé o.
Daddy, a ní juice tó pọ̀ fún yín. Ẹ tiẹ̀ lè wait, ẹ já wọlé.
Really?
Let's go now.
Yes, sir. Ẹlẹ́fẹ̀ẹ́ bá mi ra nǹkan bọ̀ láàárọ̀ ẹ̀.
Nǹkan tó ló fẹ́ fi ṣe ni kò fi ṣe o.
Mommy, I trust you.
Má nànà kùnà. Má ẹ̀ kí daddy ẹ sọ mí lẹ́nu.
Hiya.
Hey, baby.
Welcome, Daddy.
How you guys doing?
Good, good.
Mo ma like mood tí ń bá yín. What's up, darling?
I'm good.
Ah, kí ló ṣe wà lọ́wọ́?
Ẹ ọwọ́ yẹn ń dùn ni o, mo ṣe bá wọ́ tán.
Really?
Ẹ ó sprain ọwọ́.
Let me see.
No, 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 Daddy, it is fine. I'm about to take my leave.
Ẹ ìwọ lọ sùn. Tètè máa lọ, baby.
Rest.
Oya, go and rest. Ẹ mo fún lóògùn, mo fún ní paracetamol. Kó lọ rest torí.
Thank you, Mommy.
All right, ọkọ mi.
Later.
Ah ah, Dad Khadija, Dad Khadija, Dad Khadija, báwo lẹ ṣe ń ṣe báyìí?
Let me see your hand.
No, the hand is paining me.
Ọwọ́ yẹn dùn gangan lóòótọ́ o.
You're giving her money. Ò ń bàjẹ́. Ṣé ọmọ kan wọ́n kéré sí ni?
Ah ah, Daddy.
Are you not a baby?
Don't worry, go.
Ṣebí you are a baby? I'm my baby. Máa lọ wọ́n náà lọ rest.
It's alright, it's alright.
Bye.
Bye, baby.
Tó ṣe máa ń bàjẹ́ lélẹ̀.
Ìbàjẹ́ ìwọ ni mo máa ń bàjẹ́.
Òun fún lówó wá ní kó máa tọ́jú ọwọ́ ẹsẹ̀ yín.
Mi ì fún lówó, ọwọ́ yẹn dùn tó tọ́ ni. Ó mọ̀ kóbìnrin ni àwọn nǹkan kan wà tó máa ní tí ò ní lè sọ fún ẹ.
Bóyá mi dùn tó ń ṣe I know, right? But kí ló fẹ́ need? Ọmọ ìkéré ṣì ni.
She needs something. Ní ìdáhùn kankan tí òun lè sọ.
Anyway, inú mi dùn pé.
Kí ló máa jẹ? Let me get to work.
Ẹ̀yin méjèèjì, ẹ ti di ọ̀rẹ́.
Pàdé mi ni o. Jẹ́ lọ sí kitchen.
All right, let me get something to eat. Okay?
All right, dear.
Yeah. Oh.
Babe.
Yes, baby.
Anything the matter?
Nothing.
Ṣé bí mo mọ̀ ẹ́, nothing báwo? Kí ló dé tó ń pace around?
Babe, sorry, I want to ask you something.
Shoot.
Mom, mommy nke mommy ẹ, àbí daddy? Àbí daddy daddy, àbí mommy mommy? Ṣé wọn ò tán mọ́ Iléṣà rárá?
Iléṣà?
Yes.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ìwọ kò dá mi lóhùn, mo kàn try láti figure nǹkan kan out ni.
Ó dà. Maternal side mi, ó mọ̀ pé Ẹ̀gbá ni wá. Ìgbórí àṣà, ọmọ aṣàkínkó ìṣojo. Popsi mi kẹ̀rí, ó mọ̀ pé Ẹ̀gbá náà ni. Wá sinmi aké, Ẹ̀gbá náà ni. Lọ́tùn lósì, I'm from Ogun State.
I know, right? So, mo kàn try láti tún béèrè ni mo ṣe sọ pé daddy daddy àbí mommy mommy.
Rárá o.
It's fine.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Nothing, baby. Don't worry. I'll be fine.
Yeah, let's go to bed.
I'll meet you. Jẹ́ kí n wá nǹkan kan tí mo lè fi panu.
Ó yá, jẹ́ n lọ get peanut fún ẹ.
Don't worry. Let me do that. I'm cool.
Iléṣà bíi ti báwo? Something is definitely going wrong. Something is happening. Definitely something is happening. Kí ló wọ́n fi pamọ́ fún mi? Ẹ gbà mí. Àbí bọ̀bọ́ yẹn ti ń yún àlè ni? Ṣé ìṣe pé ó fẹ́ òbí network wa ti jam pọ̀? Àbí nǹkan kan ṣẹlẹ̀ tí ọmọkùnrin yìí ò fẹ́ sọ fún mi?
Tell it.
Yes, sir.
Okay. Iṣẹ́.
Yes, sir.
Yeah. Sorry, mo fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ ni.
Oh, okay, sir.
Yeah. Sorry, side ibo gangan ló ti wá náà, like, mo mí pé ìlú tó ti wá.
Oh, okay. Ọmọ Ọ̀ṣun State ni mí, sir.
Oh, Ọ̀ṣun State.
Bẹ́ẹ̀ni.
Ó mean pé ó lè jẹ́ ọmọ Iléṣà ní ẹni yẹn, right?
Ah, no, ọmọ Òṣogbo.
Òṣogbo.
Bẹ́ẹ̀ni. Ṣé kò sí, sir? Ṣé?
No, no. So, ẹ dẹ̀ fi by chance tán mọ́ Iléṣà rárá tọ́?
No. Ìyá àti bàbá mi, Òṣogbo ni àwọn méjèèjì ti wá.
Wow.
Bẹ́ẹ̀ni, sir.
That's nice.
Thank you, sir.
Kò really sí nǹkan kan, so I'm just trying to know you better.
Oh, okay, I more understand. It's necessary.
All right, padà sẹ́nu nǹkan tó ń ṣe.
Okay, sir.
Yeah.
All right, sir.
Láyé mi jẹ́ kí n jèrè ara mi.
Yeah.
That's love.
So, èèyàn mélòó la ti taṣọ fún báyìí?
Èèyàn mélòó bí ti báwo? Èèyàn méjì péré ni mo ṣe rí aṣọ síta fún wọn.
Aṣọ wedding wa ni mo ń sọ.
Mo mọ̀ náà. Ṣé mo léèyàn mi yàtọ̀ sí Bọ̀dá Tájù àti ìyàwó wọn ni? Ìwọ náà ṣáà mọ̀ pé àwọn nìkan ló kù fún mi. Àwọn nìkan ni mo mọ̀. Àwọn náà ló ń fè ní kú fọ̀lá dìde yìí sìn. Gbogbo ẹ̀ tiẹ̀ ti sú mi.
Okay, babies. So for real, àní rẹ̀ nìkan kan náà wọ́n sí lọ́jọ́ wedding as your family, is that what you're saying?
Babe.
Yes, baby.
Ṣé òun yọ̀ mí ni?
No, mo kàn try láti double check ni pé ṣé kò sí family kankan rárá. Like ọjọ́ wedding sí kò ní, nobody's gonna come from you.
You know that, babe.
I know, right?
Mo pé mi ò ní anybody yàtọ̀ sí Bọ̀dá Tájù àti ìyàwó wọn. Imagine kí wọ́n fẹ́ ṣe adúrú ìnáwó bàǹtàbàǹtà báyìí. My wedding for that matter. And nobody from my family is coming. Kò sẹ́ni tí mo lè taṣọ fún. Kò sí bóyá àbúrò mọ́mì àbí ẹ̀gbọ́n dádì àbí anybody tí mo mọ̀. Àwọn mọ́mì kò kù gan ni o. Kọ́ má lè fi ojú wa mọ ẹbí wa kankan. Ó ga o.
It's alright, baby. Now you're going too far. Okay? Mo kàn sọ̀rọ̀ lọ́bẹ̀ ni Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́, Ọlọ́run á fọ̀run kẹ́ wọn. As a matter of fact, wedding wa kọ́ láti mo ṣe sọ fún yín, a máa ṣe sára fún wọn. Okay? No worry.
So terrible.
I know, right?
Ayé wo gan lè ó tẹ́ ti sú mi.
Babe, don't worry. I'll be your dad. I'll be your mom. I'll be your everything.
I know.
Trust me.
Thank God I have you.
Thank God we have God.
Ọmọ ní ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi, ẹnì kejì mi bí ọ̀rẹ́, ẹ̀yìn jí ojú mi ọjọ́ ọ̀la mi. Darling mi, my baby o, gbọ́n tí mo bá sọ ọmọ mi o. Darling mi, my baby o, gbọ́n tí mo bá sọ ọkọ mi o. Ìṣẹ́dá mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọkọ mi o.
Èyí tí mo tún bára mi sí ni àfáàyàn ní láti jẹ́ kó máa yé mi pé ẹ̀jẹ̀ mi kan wà nínú ilé mi, pé mo ní láti wá ẹ̀jẹ̀ mi yẹn jáde, pé tí ọmọ mi bá ti ń lè rí ẹ̀jẹ̀ yẹn, ó máa wá òkè, pé kò ní dákú mọ́jọ́. Tá lè jẹ́ mi? Tá lè jẹ́ mi? Ṣé ọmọ ọ̀dọ̀ tí ń gbà lámà pẹ̀lẹ́ jẹ́ mi ni àbí gate man? 'Cause kò yé mi. And ara àwọn problem tí mi ṣe kí n fẹ́ lọ sọ́dọ̀ àwọn àfáà àbí nǹkan kan yìí ni because èmi nínú wọn, àwọn tó nímọ̀ wà nínú wọn náà, but èmi wà nǹkan tí ò rí ló máa sọ pé Ọlọ́run fi hàn
Má sọ bẹ́ẹ̀, àwọn tó ń rí pọ̀ jù nínú wọn.
I know, right?
Àwa la máa ń ṣiyèméjì. Ó kàn jẹ́ pé tí ẹ̀jẹ̀ tó mẹ́nu bà yìí, it mixes me up somehow. But that notwithstanding, tẹ́rù bá kànkè, tó bá kanlẹ̀, ibì kan la máa gbé ka.
Níbo la fẹ́ gbélé ìkàbà?
Sùúrù ni. Ṣé gbogbo nǹkan tí àǹfààní kò ṣe, àwọn prayers ẹ ló ṣe?
Of course. Of course, mo ṣe now. Mo ṣe now. But níbi pé ẹ̀jẹ̀ yín wà níbì kan o, ẹ try láti figure it out. It's making me go gaga.
It's alright. Má mi kàn.
Eh?
Tí ẹrù bá kànkè, tó bá kanlẹ̀, ibì kan la máa gbé sọ sí. We'll find solution. But ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Báwo lọmọ ọ̀dọ̀ ẹ ṣe ń tọ́jú ọmọ ẹ sí?
Say that, right?
Yeah.
I'm try best there. Ọmọ pé ọmọ mi jọmọ kan tó jọmọ líle. But lady yẹn ní sùúrù pẹ̀lú ẹ dáadáa. So I don't have problem with her.
It's alright.
But sórí tí ká máa kọ. Tí mo ṣe ń rántí ni mo kàn ń rò, tí mo ṣe ń mo kàn ń rack brain mi, mi ò rí rò.
It's fine. Má worry, I'm with you on this one. Àwa là ní jẹ́ kó sùn wá. We'll keep searching deeper. Pẹ̀lẹ́.
Thank you always, sir. Ọlọ́run.
Ah, ẹ rà sá.
Hello.
Ẹ fẹ́ nǹkan kan?
Ah, no, kò fẹ́ mọ̀ mi ni.
Oh, okay.
Yeah.
Yeah.
Èwo ni mo lè bẹ ṣe ń bẹ̀? Bóyá kí n bẹ bẹ̀ràn ọ̀.
Ẹ má worry. Mo kàn ṣe dinner ní máa tó ṣe tán sí.
Are you sure? Oh, yeah?
Bẹ́ẹ̀ sá.
Okay, ṣé nǹkan tó ń ṣe wà stressful jù ṣá?
Ah, ah, no, not at all. Just the normal thing.
Okay, so mi mind láti assist ẹ o.
Ah, ẹ má worry.
All right. Mo lè bẹ ṣe anything. In fact, mo lè ṣe dáadáa ju bí wọ́n ṣe lérò gan lọ.
Eh.
Mo lè bẹ ṣe dáadáa.
Ah, ẹ má worry.
Okay.
Yeah, Well, okay.
Fine. All right, take care. Yeah?
All right. Yeah. Tẹ̀lé, tẹ̀lé. Ẹhẹ́n. O ṣe. Ah, oh. Ah, anyway.
Ah.
Ó yá.
Seliat, are you serious?
Yeah.
Come on, sit down now.
Yeah.
Ah, o like ball gan nìyẹn o.
Ah.
Mo ṣàǹgbọ́ tẹ̀lé, ó yá pass, ó yá.
Ah, mo like football gan.
Really?
In fact, as a matter of fact, mo máa ń play football tẹ́lẹ̀.
Are you serious?
Bẹ́ẹ̀ ni, sir.
But stature ẹ yóò jọ tẹni tó play ball or something.
In fact, Ìbàdàn FC gan ni máa ń play fún tẹ́lẹ̀.
Ìbàdàn FC.
Yes, sir.
Really?
Bẹ́ẹ̀ ni, sir.
Ó ń láti jẹ́ ọmọ Ìbàdàn ní àbúgbé Ìbàdàn rí nìyẹn.
Ah, Ìbàdàn la ń gbé tẹ́lẹ̀ kó tó di pé a relocate wá s'Ékòó.
Oh yeah.
Bẹ́ẹ̀ ni, sir.
Ó lágbára, omi lèèyàn kò dẹ̀ máa wò, àwa náà ti gbé Ìbàdàn rí.
Oh, really?
Yeah, ó yẹ kó máa gbọ́ ti kúyọ̀ ní Ìbàdàn.
Ah, agbọ́tikúyọ̀ kan náà.
Yes now.
Kò jìnnà sọ́rẹ́ méjì.
Ọ̀rẹ́ méjì gangan ni mo bí Kádíjà sí. La bí Kádíjà sí anyway.
Ah, ọ̀rẹ́ méjì.
Yes now.
Lẹ bí Kádíjà sí.
Hospital kan wà ní ọ̀rẹ́ méjì yẹn. Ibẹ̀ la bí sí.
Hospital ní ọ̀rẹ́ méjì.
Somehow, somehow, ah, nílé pẹ̀lú hospital bẹ́ẹ̀ yẹn, ọ̀dọ̀ ìyá àbíyè ni.
Sir, ọ̀dọ̀ ìyá àbíyè kan náà tó wà ní ọ̀rẹ́ méjì lẹ bí Kádíjà sí.
Ìyá àbíyè ò pé méjì lọ́rẹ́ méjì náà. What happened?
Like, ilé ayé kéré gan o. Ìyá àbíyè tẹ́ sọ ìyá àwọn ló bí mi. Ọmọ ìyá àbíyè ni mí.
You don't mean it.
Bẹ́ẹ̀ ni sà, ọmọ ìyá àbíyè ni mí.
Ọmọ ìyá àbíyè gangan ni ẹ́.
Bẹ́ẹ̀ ni, àwọn ló bí mi.
Come to think of it, ó jọ ìyá àbíyè bákanbákan ló tọ́ o.
Wow.
Ibẹ̀ la bọ́mọ mi sí. Ilé ayé máa kéré gan, small world.
But, sir, ó ga.
Ó yà mí lẹ́nu gan ni ṣá, ààrẹ sọ̀rọ̀ débẹ̀ rí.
Wow.
Ọmọ ìyá àbíyè ni ẹ́.
Mi tiẹ̀ lè ronú débẹ̀ ní ilé ayé yìí pé irú ẹ̀yin báyìí ẹ wá bí Kádíjà tí maternity home mom sí mi because.
It's a long story. Mi kì í like mood each time tí Martin kò lọ sí hospital. What is going on?
Babe, ó ṣàrántí nǹkan tí mo sọ fún ẹ nípa àkọ́bí obìnrin family wa tó máa fẹ́ bímọ.
Mo rántí bọ́, kí ló dé tó ń ronú lọ bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run ní jẹ́ kí tọ̀dọ̀ tiẹ̀ rí bẹ́ẹ̀ náà. Àbúrò ní ṣẹlẹ̀ sí wọ, àní gbọ́ kúkú òjijì lórí ẹ, lórí mi àti lórí ọmọ wa tó ń bọ̀.
Àmọ́ prevention is better than cure. Èmi rò ó pé bóyá ká try àwọn eléwé ọmọ, àwọn alágbo.
No, that's not gonna work. Eléwé ọmọ, how?
Babe, má sọ pé how o. Ṣó mọ̀ pé ojú ni alákàn fi ń ṣọ́rí? Tá a bá tètè múra sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kọ́rọ̀ mi má lọ dàbí ìtàn tó.
Please, please. Má ra burú rora ẹ. Okay, fine. Tó bá jẹ́ nǹkan tó fẹ́ náà nìyẹn. Àwọn alágbo àbí? Àmọ́ mú yẹn náà mọ̀, but for now, you have to go to hospital. Okay?
Thank you so much for your understanding.
Anything for you, my darling.
I love you.
I love you, my baby. All right, so
Now I can go for the antenatal.
Now you have to.
Sure. All right, my love.
All right, darling. Yeah.
See you later, babe.
See ya.
Be good.
All right, darling. Alágbo. Tí omi ẹni ò bá tí tó níwẹ̀, níṣẹ́ la máa ń bù bọ́jú. Èyí ló mú wa dọ́dọ̀ ìyá bíyè.
Ṣé ọ̀dọ̀ ìyá àbíyè ni wọ́n wá kú sí ni?
Rárá o. Ìyàwó mi ò kú sọ́dọ̀ ìyá bíyè. As a matter of fact, a tún sì jọ lògbà díẹ̀ dáadáa.
Ṣàdédé ni lọ́jọ́ kan ló sáré wọlé. Hey baby. Kí ló ṣẹlẹ̀?
Babe.
Ẹ́ kí ló dé?
Ah, babe, ṣáà máa bá mi dúpẹ́. Bá mi máa dúpẹ́ pé láyọ̀ ni mo dénú ilé yìí o.
Kí ló ṣẹlẹ̀, babe? Ò ń jẹ́ kẹ́rù bà mí náà, àwọn sọ̀rọ̀.
Ah, babe.
Yes.
Ṣé mo contract tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ kó tó di pé wọ́n approve ẹ̀ fún mi yẹn?
Yes.
Wàhálà ti wà o. Sórí àwọn tó wà lórí contract yẹn tẹ́lẹ̀.
Yes.
Àwọn ló ń lépa ẹ̀mí mi o.
Wọ́n lépa ẹ̀mí ẹ̀ kẹ̀?
I swear.
Ṣé wọ́n tẹ̀lé ni?
Ṣé ló ń tẹ̀lé mi bọ̀, babe? Wọ́n fẹ́ pa mí ni o.
Babe, ṣé wọn mọ̀ pé bí ìlọ́wọ́?
I'm not sure.
Òun dẹ́rù bà mí, kí ni ká ṣe? Yes.
Babe, nǹkan tá a máa ṣe ń sìn.
Yes, baby.
Jẹ́ ká pack gbogbo belongings wa. Ká tiẹ̀ kọ́kọ́ kúrò gbogbo vicinity iná.
Ibo la fẹ́?
Babe, why tó ṣe ń ṣe báyìí náà?
Okay, you know what, you know what? First thing tí mo believe pa ní láti ṣe ni, jẹ́ ká kọ́ lọ wá hotel kan lodge sí náà for tonight. For tonight.
Understand.
Bóyá tó bá ti wá dàárọ̀ làkàwá báyìí máa kó wọn bá nǹkan tá a bá lè kó.
Babe, I don't think you understand. It's a lot o.
I'm trying to understand what you're saying. Nǹkan tó ń sọ náà ni mò ń tẹ̀lé náà.
Okay.
Ṣé à lọ gbé Kádíjà? Jẹ́ ká lọ gbé Kádíjà ká wo hotel kan lọ náà, please. Please come, come.
Babe,
That's the first thing to do.
I'm not satisfied. I'm scared o.
Ṣàdédé bí èmi àti Kádíjà ṣe wà nínú ilé níjọ́ kan ni wọ́n bá pè mí pé ìyàwó mi l'accident nígbà tó ń bọ̀ láti supermarket.
Oh my God.
I try láti dùdùdù, ṣùgbọ́n ọba alápàdúpẹ́ ó jẹ́ ó ti gbà lọ́wọ́ wa. Bí ọ̀rọ̀ ọmọ Ṣàléwá ṣe di tán nìyẹn, bó ṣe fi Kádíjà lẹ̀ fún mi nìyẹn láti gbà yẹn ni mo ti ń bá yí.
Oh my God, I'm so sorry.
It's okay.
I'm really very sorry. I know how you feel. Ṣé wo gbogbo ìtàn tẹ́ ẹ sọ yìí, ṣe ló ṣí ìtàn ayé tèmi gan sílẹ̀.
Oh yeah?
Yes, I know how it feels.
Do you want to talk about it?
Ṣé rí mi tẹ́ ẹ wò yìí? Mo ti lọ́kọ rí.
Kí n ní sùúrù àbí kí lẹ sọ? As in kí n fún yín time mi, understand?
Ẹ jọ̀ọ́ sà, ojú ló ń rojú ṣàánú. Kò dẹ̀ ń ṣẹ̀bi èmi náà. Nǹkan ò lọ déédéé ni. Ẹ jọ̀ọ́, ẹ máa fún yín lówó yín, ẹ kàn fún mi ní time díẹ̀, ẹ jọ̀ọ́.
Time fún ta ni ní time? Mo ti mọ irú yín, irú yín náà máa fún yín lẹ́ja, náà máa ní pé ok, wọ́n fún yín lóúnjẹ jẹ díẹ̀ lára ẹ̀, máa jẹ ogún ẹ̀ tán. Tí ṣe wà inú fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́ pa, ẹ bá ń kówó mi, tẹ́ bá fún mi lówó mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tí n bá kúrò nílé, ibo mo fẹ́ kó ẹrù lọ báyìí?
Ibi tẹ́ fẹ́ kẹ́rù lọ, ìyẹn ló kéré jù, ẹ máa bẹ bridge. Tẹ́ bá lè lọ sábẹ́ bridge, ẹ lọ sétí ọ̀sà, kẹ́ fò sómi, kẹ́ kú dànù. Ẹ bá ẹ wò, mo ń bọ̀, mi ò tí ì dé o. Ṣe rí ọkùnrin tí ò bá ti lówó lọ́wọ́, irú yín bẹ́ẹ̀ ṣe gùn tó yìí, tẹ́ ẹ̀ níyè, ó yẹ kẹ́ lọ para yín ni, kẹ́ kàn lọ kú dànù. I give you just one week. Tí one week bá kọjá, ṣe gbogbo eléyìí tí mo ṣe, mo ṣe warm ni mo ti start. I give you just one week. Tí ìbá rówó mi, ẹ máa rí wèrè àwọn oríyàn tí mo jẹ́. Mi ò gbọ́ kankan.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. Ah, ìgbà wo mo wá dì báyìí? Kí mi lọ jẹ májèlé nítorí mi ò rówó lé san. Ah, ó dáa.
So ọ̀rẹ́, kí ni kan gangan tó wá rò pé ó fẹ́ ṣe báyìí? Wọ́n fún ẹ ní sack letter. Landlord náà tún wà lórí pé kẹ́ sanwó dandan. At the same time náà, ó tún ní gbogbo ibi tó submit CV sí. Kò sí nǹkan kan tó get back sí ẹ nínú wọn.
Kò sí o.
So what exactly are you going to do now?
I don't know. Má jẹ́ n parọ́ fún ẹ, mi ò mọ̀. Landlord fún mi ní one week. One week tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ti remaining 3 more days.
Wow, 3 days.
Láàrin èmi àti ẹ, mi ò ní ṣe ń gbá yín báyìí tí mo fẹ́ fún. Ṣé tán bá lé wa kúrò nílé báyìí, ṣé ọ̀dọ̀ ẹ la máa wá ni? Because kò yé mi. Kò yé mi.
Ṣó dé wá rí? Ó láwọn project kankan sẹ́mi náà fowó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta. If not ni, ṣé bí n bá ní kí n tiẹ̀ raise ẹ díẹ̀, at least ọ̀rẹ́ mi ní ẹ̀ náà.
Ṣé nígbà tí ẹ ti ṣì fún ẹ níyẹn pé kò tiẹ̀ ṣì fi ṣe àwọn one or two at least, more especially owó ilé. Bó owó pọ̀ lọ́wọ́ mi. Ah, owó pọ̀ lọ́wọ́ mi o.
Mo rò bóyá màá tiẹ̀ rí bóyá mi tọrọ kọ́bọ̀ kan gbà lọ́wọ́ ẹ̀.
Kò sí nǹkan kan, I no fit lie you. Kò sí nǹkan kan, owó pọ̀ lọ́wọ́ mi. Ó yé ẹ.
Ah, Ọlọ́run.
Ta ni mí? Sorry, excuse me. Yeah, hello? Ẹ nà ọ, okay, ó ti wà ń bẹ̀. Alright, ẹ nà ó máa rí mi sìn sìn sìn. Yeah, kò sí wàhálà. Yeah. Ọ̀rẹ́, mo mọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n tètè máa lọ sìn. Anyhow tó bá ṣe jẹ́, just be rest assured I'll get back to you. Ó yé ẹ sìn.
Okay, I appreciate it.
Just take heart. Jẹ́ ká wo bó ṣe máa rí.
Because owó pọ̀ lọ́wọ́ mi.
Mo understand. Mo understand.
Láti jẹun gan wàhálà.
Má worry, ó yé ẹ. Ọlọ́run á ṣe. Èmi náà anyhow bá ṣe jẹ́ ṣá máa get back sí ẹ. Just take heart. Pẹ̀lẹ́ ṣùgbọ́n pàdé mi. All right.
Thank you.
Yeah.
Ọkọ mi, kí ni wọ́n sọ? Ṣọ́nà máa ṣàánú. Ah, pẹ̀lú ojú ẹ tí mò ń wo ìgàn ọba, ó dàbí pé bad news tún ni.
Kò sí, ó ní kò sówó lọ́wọ́ òun.
Ó sọ fún ọ pé bó tiẹ̀ jẹ́ half, bó tiẹ̀ anything àtọ̀tọ̀ bá rí, ṣé o pé tá a bá sì san half fún bàbá onílé, wọ́n á sì fún wa ní time.
Àní kò lówó dání, mo sọ, kò ní nǹkan kan dání.
Oh my God.
3 more days.
Hey,
Ibo la fẹ́ lọ?
Kí la fẹ́ ṣe báyìí?
Ibo ni mo fẹ́ lọ náà? Ó ti sú. Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, babe. Kò tí ì bàjẹ́. Máa ṣe try, máa try gbogbo ọ̀nà tí n bá lè gbé gbà.
Mo understand, but please, I don't want you to stress yourself too much. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, a máa bọ́ nínú gbogbo wàhálà ẹ̀ and everything will be fine, okay?
Jẹ́ kí n sáré lọ.
I just wanna try. I just wanna try. Make I feel alright. Make I feel alright. Má ṣe omi pín ọjọ́ ń bọ̀, Olúwa ní ṣọlá. Olúwa ní ṣògo. Mi ò ṣọ̀lẹ. Mo ń tiraka láyé. Mo ń gbìyànjú láti jẹ́ ènìyàn kó lè dá. Ah, ayé mi, why? Ayé yìí, yeah. Ayé o, why so hard? Yeah. Ayé o, why so hard? Yeah. I keep on trying every day ni mo tiraka, mo ń gbìyànjú.
Mo ń gbìyànjú.
Mi ò kí ṣọ̀lẹ, ó mà ṣe.
Ó mà ṣe o.
I keep on trying every day ni mo
Ẹ kú lé o. Àbáyọ̀mí, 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 what happened? What happened? Ha! Kí ló ṣe é? Kí ló ṣe é? Àbáyọ̀mí, get up first. Dìde náà, dìde náà. Ah, what happened? What's going on? Àbáyọ̀mí, Àbáyọ̀mí. Ah, no. Àbáyọ̀mí. Ah, please don't do this to me. Àbáyọ̀mí, please, please, I beg you in the name of God, don't do this to me. Get up, get up, get up, get up. Ah, ah, ayé mi o.
My love, by the time you read this, I believe I won't be alive anymore. I am sorry I have to do this. Má bínú sí mi. Ó dàbọ̀.
Ẹ wò, bóyá kèmí nìkan nìyẹn. Àtìgbà náà ni mo ti ń ṣe gbogbo iṣẹ́ tí mo ń ṣe, ni mo ṣáà gbìyànjú pé kí tiẹ̀ lè rí bá lọ́jọ́ kan. Àtìgbà náà ni mo ti wà lẹ́nu ẹ̀. Ayé mi ò nítumọ̀ látìgbà tó ti kú.
It's all right. It's all right. I feel your pains. At least èmi náà ti wà ní oṣù yẹn rí. But kò sí nǹkan tá a fẹ́ bá Ọlọ́run fà. Òun ló ní wá, òun ló dá wa.
Òun ló mọ wá tó mọ̀ wá. Òun náà ló lè sọ iye ìgbà tá a máa lò nínú ayé. All you need to do is just move on just the way I do. Okay?
Thank you, sir.
So sorry.
Thank you, sir. Please excuse me.
Oh, yeah. All right.
Thank you.
Life no balance. I said yes.
I'm so happy.
Are you sure?
Mommy, can I see you real quick?
Okay, baby.
Congratulations, sir.
Wedding you there for your ring, Gedegba. You can't marry him. Not while I'm on this set. Champagne, right? Okay.
Yeah, champagne.
Go meet your husband.
Babe.
Oh, babe.
What? Kí ló ṣẹlẹ̀?
Kájá ló fún mi shocking news nísìnyí pé òun fẹ́ ra gift fún mi fún nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu.
This girl again, níbo ló ti fẹ́ rí o tó fẹ́ fi ra gift fún ẹ? Níbo ló ti fẹ́ rí?
Ẹ ó ní àwọn owó tá a máa fún òun tó òun dá lòun fẹ́ fi rà.
Má gbà lọ́wọ́ ẹ̀, má dá lóhùn. Sọ fún pé kó má worry ààrẹ.
All right, baby.
Oh, I'm so happy right now.
Màámi, ṣé ti rí gbogbo oúnjẹ tí mo rà sínú ilé báyìí? Ṣé rí pé inú kitchen ti kún?
Ó dáa. Nígbà tó ra gbogbo nǹkan sínú ilé, ṣáà ní ṣé n tó ra yẹn nìkan la máa jẹ?
Ẹ rí gbogbo oúnjẹ tí mo rà, iṣu, rice, ẹ̀wà, gbogbo ẹ̀ mo ti rà, ẹ rí ni.
Àní ra ta, àní rẹran, àbí ṣé iṣu lásán la máa kàn déédéé gbé sórí iná?
Ẹ bóyá kẹ́yìn náà kẹ́ ti ẹ̀ rà náà tẹ́ bá ti jáde. Bóyá kẹ́ ẹ rà, èmi náà ti gbìyànjú.
Ìwọ náà mọ̀ pé wọ́n lọ lówó orí mi, níbo ló ti fẹ́ ṣé ń lọ́dọ̀ kan tà? Jẹ́ ń bọ́ ta.
Bọ́ta ni.
Ìwọ ló lówó orí mi.
Bọ́ta ni ẹ ti ẹ̀ mọ́jọ́ orí yín. Bọ́ta ni gbogbo lẹ́ ń bọ́ta lọ.
Má sọ bẹ́ẹ̀.
Ta ló fẹ́ pè ń bẹ́ ṣe wà yìí?
Tí n bá sọ fún wọn pé mo fẹ́ rẹran, mo fẹ́ ra ta, ibi tí n bá bọ́ gbòòrò báyìí, wọ́n á gbà ṣe ń lọ.
Táwa fún yín lọ́fẹ̀ẹ́.
Ó dà.
Ó dà, ẹ má lọ, ẹ má lọ. Ẹ má lọ, mo fi ya tèmi ṣe màá rà. Ṣe bẹ́yìn ra tata ni. Kò sí wàhálà, màá rà.
Ṣe ọkọ mi.
Tí bá ti ń jáde ń sin náà, màá rà.
Ẹ ò ṣe, ṣe ọkọ mi.
Ẹ má Kò sí Màámi, mo tiẹ̀ ti gbàgbé kí n sọ fún yín.
Ọlọ́run á bùkún fún ẹ.
Èmi àtọ̀gá mi máa sọ̀rọ̀. Àwa sọ̀rọ̀ dé Ìbàdàn. Ọ̀gá tí mò ń ṣiṣẹ́ fún. Wọ́n yìí sọ fún mi nìyẹn pé Kádíjà tọmọ tí mò ń tọ́jú Ìbàdàn náà bí sí. Ṣe nígbà tó ti ẹ̀sẹ̀ mi náà wò pé Ìbàdàn ó kọ́kọ́ jọ mí lójú, ṣùgbọ́n kò yà mí lẹ́nu púpọ̀. Bó ṣe wá sún ọ̀rọ̀ wọn síwájú lọ́wọ́ níbi táwọn bí ọmọ wọn sí, ọ̀dọ̀ ìyá àbíyè.
Irọ́ ni.
Ọ̀dọ̀ ìyá, mo ní ẹ dúró, ìyá àbíyè àbí kí lẹ pé yìí? Ìgbà tó wá júwe báyìí, màámi, ọ̀dọ̀ yín náà máa bímọ sí.
Lóòótọ́.
Ọlọ́run gbọ́. Wàláì, ó jọ mí lójú, mo ní ẹ́ ọ̀dọ̀ ìyá àbíyè, ọ̀dọ̀ màámi lẹ bímọ sí.
Ọ̀nà tó lóun máa ń gbà ṣiṣẹ́ ẹ̀ máa yàtọ̀ o. Tó mú kó lẹ́kọ̀ọ́ tó wá bímọ sọ́dọ̀ tèmi, tọmọ tèmi tí wọ́n lọ ṣiṣẹ́ lọ́dọ̀ tiẹ̀.
Ẹ tí ẹ wá mọ̀ nǹkan tó fọ́ni ni pé Ìbàdàn làwọn náà ń gbé tẹ́lẹ̀. Báwa ṣe relocate wá sékòó làwọn náà relocate wá sékòó.
Ṣé nǹkan tó fà á nìyẹn tó fi kú lẹ́kọ̀ọ́ tó fi wá wá sí Ìbàdàn?
Irọ́, àwọn náà kọ́ relocate tí wọ́n ní.
Ẹ gbà mí, ọ̀dọ̀ mi. Ọmọ òun ti tọ́mọ ọdún mélòó báyìí?
Ẹ bóyá bíi 14, 15, káṣá ní bóyá bíi 15 ṣá, bíi 15 years old.
Ọlọ́run, mo wà dúpẹ́ o, ọmọ tó jẹ́ ń gbẹ̀bí ló wà láàyè. Ah, bá ń kí wọn dáadáa, ṣó ń tọ́jú ọmọ mi o, ọmọ ìyá àbíyè ni o.
Wàláì, ó jọ mí ló mọ̀ pé ayé ìkéré gan omi lè yan o.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ ẹ̀rí ọmọ tẹ́ gbẹ̀bí, èmi tún ṣiṣẹ́ lé wọn. Ó jọ mí lójú o.
Ó jèmi gan, ó jèmi gan lójú o.
Ẹ wo, àbẹ́ ẹ̀rí báyìí.
Àwọn ìtàn sọ́dọ̀, má gbàgbé ata àtẹran.
Ẹ tí gbàgbé, màmí.
Má gbàgbé, má máa gé iṣu jẹ lásán.
Ah, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yeah.
Ẹ wà dáadáa.
A wà dáadáa. Ẹ jọ ta lẹ́ béèrè o?
Ìyá Sílé àti mímí.
Ah! Mọ́mí yóò.
Kí ló dé?
Wá kẹ́ láyé.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wọ́n ti sọ fún mi pé ẹ̀ ń bọ̀. Ẹ bẹ́ẹ̀ ni wà.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè wọlé?
Ah, ẹ lè wọlé. Ṣé rí tẹ́ ẹ bá ti lọ straight báyìí, ẹ̀yin kan yà sí apá ọ̀tún, living room lẹ máa já sí.
Ẹ ṣeun.
Wá jẹ́ ọmọ ẹ mọ́mí yóò. Wá jẹ́ ọmọ. Tó bá wà lẹ́nu géètì tẹ́ ẹ bá lọ mà.
Ṣé ẹ gbọ́n wà? Wá ti mọ̀ wí, tó bá ti rí mọ́mì yìí, wá ti mọ̀ wí. Tó bá ti rí mọ́mì yìí, tó rà àti ṣe ilé àti, wá ti mọ̀ pé mọ́mì náà fẹ́ wà jọ. Wọ́n jọ rẹwà ni.
Ah, ẹ ra mà.
Ah, bàbá mi. Ẹ ṣeun, ẹ kújọ́ mẹ́ta.
Yes, ma.
Báwo ni nǹkan, ṣàlàáfíà ni?
A dúpẹ́ fọ́lọ́run ma.
Ah, ẹ wo, ẹ ṣeun o. Mo ní tí wọ́n á dúpẹ́ fún yín ni o.
Kò tọ́pẹ́ rárá mà, ẹ jókòó.
Ah, ẹ ṣé. Ẹ wo, Sílíàt ròyìn. Ó ní bẹ́ẹ̀ ṣe ń treat òun báyìí bí ọmọ ni.
Bẹ́ẹ̀ ni. Ẹ torí pé òun náà kì í ṣọmọ bẹ́ẹ̀ yẹn ló jẹ́ ká múra wa bí ẹbí.
Kò rí bẹ́ẹ̀ ló, kò rí bẹ́ẹ̀ fẹ́ lómi. Ó ní yàtọ̀ sí pé máa tún fún òun ní owó. Pẹ̀ tún dáṣe òun dáṣe òun kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣé o, mo dúpẹ́ o. Ṣùgbọ́n sà, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ojú yín yìí ó familiar díẹ̀.
Èmi mojú yín dáadáa.
Lóòótọ́?
Ah, ìyá àbíyẹ ní Ìbàdàn mọ̀mọ́ yín dáadáa. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí picture ìyàwó yín? Ìdí tí mo fi ń béèrè ni pé àwọn tẹ́mi máa attend sí máa ń pọ̀.
Okay.
Ṣùgbọ́n ìkan, ẹ jọ̀ọ́, ṣé mo, ẹ má bínú.
Mọ́mí Khadija àbí?
Bẹ́ẹ̀ ni.
Àìwò ẹ ń wò fírí ọ̀rọ̀ ọ̀run. Àìwò ó wò fírí ó kú.
Lákúnlé. Bàbá. Ó mọ̀ pé tí ó dùnlẹ̀ tógún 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 ni ó mọ̀ bá kiri.
Báwo ni ọkọ mi? Báwo dẹ níbi tó lọ? Ṣé ò ní kí daddy ẹ? Ṣé wà nù kitchen àbí inú ilé náà wà ní?
Wúrà.
O ò rí daddy ẹ lórí ìjókòó ni.
Mi ò rí daddy mi náà.
Gbogbo bá ṣe fẹ́ kó rí, ó máa rí bẹ́ẹ̀. Òun náà bá tiẹ̀ lọ, èmi náà lè gbádùn ayé mi.
Ọ̀ ṣàánú ara rẹ, kọ́ mọ́ fìrà rẹ sàwátì. Kúnlé, tó bá fa gbùrùgbùrù á fa gbò. Ó fa tó bá fẹ́ fà. Ṣé o mọ̀ pé ó kéré láti máa bá mi dulẹ̀? Àkàǹkà tààrà nífẹ̀ẹ́, àká kòkún wọ́. Ọmọ kọjá yẹ.
Tó bá yí ń gbárùkọ báyìí, pàà lásán báyìí, kó dàbí àwọn tó máa jẹrìí kójú ẹ̀ ṣe kúrúrúrú kó ṣubú gbàgbà báyìí. Kó bá tiẹ̀ lọ.
Ẹ ń bá bá mi dù kíkú ọlọ́jẹ́ ni o. Ẹ̀yin òkú ńlá àjáka o. Gbogbo àwọn tó ń gbógun lórí ilẹ̀ yèmí ni kí n jàkàrà wọn o. Àjọ máa kú pọ̀ ni.
Ìyá ìwọ àti ìyá ẹ àti bàbá ẹ àti gbogbo ìdílé yín lẹ́jọ́ máa kú pọ̀, èmi ò sínú wọn.
Bàbá tó bí ọlọ́mọ mùsùlùmí òdodo, ó sì kírun.
Bàbá mi tó kírun, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ délé délé náà lẹ kúkú ṣe kú pa. Ṣé kí n lajú lẹ̀ kí tàlùbọ̀ kọ̀wọ̀ kẹ́ ẹ lè pè mí náà? Tójú tẹ́yìn wo ìjojú tí mo jẹ̀dí olómi tí ó sì ó ta ní.
Ìyá ẹ̀ ṣá, o ò wojú kó mọ̀ tó máa sọ ni.
Ilẹ̀ mi dá fẹ́ ni ọ̀ràn mi wà.
Ẹgbẹ́ mi, ẹ̀yin ará àdúgbò, Jíbádé ni o.
Ìyàwó yìí rè?
Bẹ́ẹ̀ni mà.
Ìyàwó yìí rè?
Bẹ́ẹ̀ni. Ọmọ Ṣàléwá nìyẹn.
Òǹkú, ẹ má bínú.
Ma.
Mo ní ọ̀rọ̀.
Màámi. Yeah, I got to Yes, ma.
Ilé ọkọ mi. Ṣàlàáfíà ló wà?
Bẹ́ẹ̀ni, àlàáfíà ni.
Èmi náà tiẹ̀ ti mọ̀ pé àlàáfíà ló wà.
Ìmọ̀ pé nílẹ̀ ń bọ̀, mo pẹ́ ló máa dọ̀la ni.
Ọlá báwo? Wíwí ọlá kí ni?
Ẹ bá mọ́mì get nǹkan tí wọ́n lè jẹ.
Oh, okay, okay.
Àbí nǹkan tó ṣì lè múná fún náà.
Ah, okay. Ẹ màámi, ṣé kí n fún yín juice?
Èmi ò fẹ́ mú juice o. Mi ò fẹ́ nǹkan ní ṣúgà. Bá wá nǹkan míì tí ò rí bẹ́ẹ̀.
Bóyá malt.
Ẹ̀hẹ́n, ìyẹn náà dáa.
Okay. Màámi, mo ń ro àmàlà lọ́wọ́.
Ọbẹ̀ kí ni?
Gbẹ̀gìrì àtewédú. All right.
Ó ti, ọmọ yẹn ti mọ̀ nípa.
Mọ́mì, ẹ ń sọ̀rọ̀ kan lọ́wọ́ mà. Ẹ ní alọ́rọ̀ lórí picture yìí.
A ní ọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n kì í ṣe ń bíbá.
Oh.
Bẹ́ẹ̀ ni. Iyọ̀ ọmọ. Kí ló dé? Jẹ́ a máa dúpẹ́. Ọlọ́run yìí ṣe nǹkan kó má fàyọ ọpẹ́ lẹ̀ fún wa. Ẹ́, àwọn kan náà máa bí. Omi á dànù, àgbẹ̀ á tó fọ́. Ọlọ́run jẹ́ kí àgbẹ̀ tiwa fọ́. Ah, ah. Ìgbà mélòó ni? Ìgbà mélòó ni? Ẹ́, mò ń gbọ́, kẹ́ni.
Màmá, ó sàn kéèyàn ní owó láàárọ̀, kó wá di ọ̀sán, kó má sí mọ́ rárá. Ó má sàn ju tẹni tí ò ní rárá.
Wá dáa, ó dáa kí n bí ọmọ yìí kó máa fi èní kú, kó máa fi ọ̀la dìde.
Ọlọ́run ní jẹ́ orí.
Màmá, ó sàn, ó sàn ju eléyìí tí ò sí yìí.
Àlọ́ Ọlọ́run ò ní jẹ́ orí. Kí ló dé, kí ló le tó bẹ́ẹ̀? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìwọ fúnra ẹ ló máa sọ pé Ọlọ́run ò bá ti pa ń kékeré. Àti pé gbà mélòó ló tún fi bí mi? O ò tí ì pọ̀ ọmọ 40 ọdún, ọmọ 40 ọdún gan ohun tó ń bímọ, ọmọ 50 gan Ọlọ́run ṣe é, kí wàá ni?
Ọ̀rọ̀ mi ò yé yín, màmá. Ṣé màmá, ṣé tí oyún oṣù 9 ni kí n sọ ni? Tàbí tí ìlàkàkà èmi àti ọkọ mi kó tó di pé oyún yìí wá sáyé? Ah, Ọlọ́run, irú ayé wo gan ni mo wá yìí? Kí ni mo fẹ́ lọ sọ fọ́kọ mi nílé? Ṣé máa lọ sọ fún yín pé ibi tá a tún fojú sí kò sọ́nà bẹ́ẹ̀ ni?
Kódà ìyá ọmọ, Ọlọ́run mà lágbára o. Ah! Alápàdúpẹ́ lọ́dọ̀ lẹ́yìn gbogbo ìgbìyànjú wa, tọmọ yẹn ti papòdà, tó ti dákẹ́, ọmọ jí o. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, Ó ti jí.
Ṣé ọmọ mi wà? Ah! Olúwa ṣe.
Ó ní mo ní kí n wá sọ fún ẹ nítorí a ṣe bẹ́ńbẹ́ wàhálà. Ah! A máa ṣe bẹ́ńbẹ́ wàhálà o. Àdúpẹ́ lọ́wọ́ aláwòrán bí. Celia, ọkọ mi, a ní rírú ẹ̀ mọ́.
Wọ́n ní ọmọ mi padà bí. Ọlọ́run kúkú rínú, àdúrà mi ló gbà. Ibi tá a fẹ́ gbòbí sí òbí lálẹ́ wù ń bẹ̀ ni.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ah! Bígbọ̀n tí ó jẹ́ pé èèyàn ò lẹ́mìí oore, èèyàn ò lẹ́mìí ọpẹ́ níbi tí àwọn kan wà tó ti ń wá ọmọ tí wọ́n ò rí. Ilé tó padà, ó padà lóòótọ́, kò dùn mọ́ wa nínú. Ó tún wá sọ pé ibi wọ́n má jẹ́ kọ́ ló ń bi ẹ́ léèrè o. Celia, ṣáà dákun ṣàánú mi o.
Ẹ̀yin ni ò dùn mọ́ nínú. Ah, mami, ẹ mọ kọ́ tẹ̀ ẹ sọ ni. Ẹ fẹ́ kí n máa dá ọmọ tí Àbáyọ̀mí ò rí tọ́. Ah ah. Ẹ jọ, kí mo fẹ́ sọ fáwọn èèyàn tó bá béèrè bàbá ọmọ lọ́wọ́ mi? Mami, ẹ kò yé yín ni. Ah, tó bá jẹ́ pé ọmọ yẹn wà láyé ni tí ò padà, èmi fún ara mi màá rọ pa ni. Bẹ́ẹ̀ ni.
Ó ti tó, ẹlẹ́dàá ọ̀run má má gbọ́ ohun tó ń wí yìí. Nígbà tó bá wá fẹ́ ọmọ, tọ́lọ́run bá sọ fún ẹ pé kó rántí tó ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ò fẹ́ ọmọ.
Mami, Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Ìgbà tí bá fẹ́ ọmọ, Ọlọ́run á fún mi lọ́mọ tí mo bá fẹ́ pẹ̀lú ọkọ mi, èmi àti ọkọ mi á jọ wà láyé, á jọ wà lálàáfíà, màá dẹ̀ bí ọmọ, èmi àtọkọ mi á jọ tọ́jú ẹ̀. Kò ṣègbà tí Àbáyọ̀mí gbóògùn jẹ. Ẹ wá ní kí n rí ọmọ ẹ̀, ah, ìṣẹ̀dá oṣù mi ti ẹ̀fẹ́ rọ́mọ burúkú kankan.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
No. No. Kò yé mi mọ́.
Bó ṣe rí nìyẹn, bàbá mi.
Báwo ló ṣe rí?
Bó ṣe rí náà ni mo ti sọ fún ẹ.
Nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ń sìn ni pé ọmọ tèmi, ọmọ yín ló bí.
Bó ṣe rí nìyẹn.
Oh, torí pé mo ti sọ story ara mi fún ọmọ yín. Ẹ wá ro 2 plus 2 pọ̀.
Rárá o.
Ẹ wá rò pé kẹ́ gbérù mi látẹ̀yìn.
Rárá o, mi ò sọ bẹ́ẹ̀ rárá, mi ò dẹ̀rù bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún ẹ.
Mummy, irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́. I'm sorry.
Ọlọ́run ọba ń gbọ́. Tí n bá parọ́ fún ẹ, ẹlẹ́dàá ẹ kó dájọ́ fún mi.
Ọmọ yín ló bí ọmọ tọ̀dọ̀ tèmi.
Ẹlẹ́dàá ọmọ yẹn kó dá ẹjọ́ fún mi tó bá jẹ́ pé irọ́ ni mo pa.
Mummy, ẹ ṣé gan ma. Ká ní mo mọ̀ pé ìdí tí n ṣe fẹ́ wá bí lélẹ̀ ni mi ṣọ́ọ̀pù yẹ kí n wá mi bá ní ká sọ lórí fóònù. Ẹ bá ọ̀rẹ́ ẹ ṣé gan ma.
Òótọ́ ni, mi ò parọ́.
Ok, máa get back sí ma. Ẹ má bínú, ṣé gbọ́.
Wo bàbá mi, tí n bá parọ́.
Ìyá mi, ẹ fi yẹn lẹ̀, ẹ má bínú ma. Ṣé gbọ́. Ẹ má bínú. Màá rí yín later.
Ó mà ṣe.
Go feel alright one day. So why man no go feel relax every day? Yeah. Ayé o.
Tani dáàmú máa gbá géètì bíi.
Ìgbàjọ gbóló lọ́nà ó dẹ̀ jẹ́ nǹkan géètì.
Ẹ pẹ̀lẹ́, ṣé ìwà pa?
Mo wà jàre, báwo ni?
Ẹ mo wà lẹ́.
Ojú ẹ máa dùn.
Ojú tẹ̀yìn gan dán àfi bí ẹ̀yìn ayan.
O ti ń dáyé jẹ lẹ́yìn mi àbí?
Ẹ̀yin gan ti ń dáyé jẹ níwájú mi. Kí ni?
Gbọ́wọ́ kúrò, kí ló
Ẹ mọ̀ kán ti gbẹ́ mágò fún yín nínú ilé. Bẹ́ẹ̀ ni, ọ̀gá ní kí n jẹ́ kó yé yín pé anytime tẹ́ ẹ bá wá o, kí n máa la yín kẹ́ ẹ wọlé rárá.
Kẹ́mi má wọlé? Ọ̀gá ní kó sọ fún mi kí n má wọ inú ilé yìí. Èmi? Ọ̀gá sọ fún ẹ pé kí èmi Sẹ́líàt má wọnú ilé. Kí n má wọlé.
Wọ́n ní kẹ́ ẹ máa wọlé. Ẹ wo, wọ́n ní kí n jẹ́ kó yé yín pé torí báwọn ò fẹ́ jẹ́ yín ní gbèsè, torí ẹ̀ ló jẹ́ káwọn san salary yín fún yín. Ó yẹ kẹ́ ẹ ti rí sí Ẹ̀hẹ́, kí wọ́n lóde kí lè tún wá wá?
wàhálà. Ó rí.
Ṣé oṣù ti parí ni tẹ́ ẹ̀ rí alert?
Kò sí wàhálà, ó ti yé mi. Ṣé àkúrò jẹ́ kí n lọ kẹ́rù.
Ẹrù wo lẹ fẹ́ kó? Àdẹ̀bá yín sọ gbogbo ẹ̀dẹ̀ nílé iṣẹ́ dẹ̀ nílé iṣẹ́.
Ṣé ò ṣe èyí? Kí ni? Ṣé o gbọ́ pé tó máa bẹ̀yàn ní iṣẹ́ ẹrú, ó máa fi tọmọ jẹ?
Ẹ inú wa gbọ́ tó sọ wípé ẹni tó bá rí ní iṣẹ́ láàbẹ̀rù, àìbẹ̀rù ẹni tó bá tá a fẹ́ jẹ fún.
Ó dẹ̀ pórí ẹ̀ ti yí.
Ẹ wo orí tèmi ò yí. Ẹ wo ìkan tó fẹ́ kó yé yín ni wípé máa lọ fáńdù yín o.
Ìgbẹ́jọ orí màá ní.
Ẹ wò, bóyá kẹ́ pọ̀ gà lórí fóònù káyọjọ fix ọjọ́ tẹ bá máa kẹrù níbí. Sẹ́yìn gbogbo ìdá mẹ́mẹ́ ṣe ẹ kàn á ti drama lásán ni tí máa change ẹ̀ fún à máa wọnú yín jáde o.
Èmi.
Ní kí ni?
Èmi ló ń bá sọ̀rọ̀
Ṣé àwọn pé mi ò rude sí yín rí? Ṣé àwọn pé mi ò rude sí yín rí? Ẹ má jẹ́ kí n rude o. Mi ò tí ì rude báyìí o.
Kò sí wàhálà, màá make sure kó jẹ́ yín ẹ̀ níṣu. Níwọ̀ èmi ló níwọ̀ ìwọ èmi wàá gbà.
Pẹ̀lẹ́ dàbí dáadáa. Yorùbá tó sọ̀rọ̀, ó ní ikú tó bá make attempt láti pa ni, tó bá ṣí fìlà lórí ẹni, ó yẹ kéèyàn máa dúpẹ́. Fìlà lásán náà ṣí. Èmi kẹ̀ máa jíṣẹ́ tán rán mi.
Ọ̀gá ẹ̀ ò jẹ́ kó wọlé.
Ò jẹ́ wọlé o. Mi ì dẹ́ṣẹ̀ wọn. Kò sí nǹkan kan tí mo fi ṣe wọ́n. Tí mo yẹ bá yín sọ̀rọ̀, ó sì ń jọ mí lójú.
Kò lè jẹ́ kó wọlé.
Ah ah.
Ó ti wá mi wá bí rí. Èmi àti ẹ̀dẹ̀ ti jọ ní gbólóhùn.
Ọ̀gá mi wọnú ilé wa wá?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ fún mi.
Ó lè sọ. Ṣùgbọ́n èmi àti ẹ̀ jọ ní gbólóhùn.
Ẹ̀yin àti ọ̀gá mi jọ ní gbólóhùn. Ẹ jọ̀ọ́, ṣé lórí iṣẹ́ mi náà?
Àbíkẹ́ Àdè.
Ah, màmí, ẹ káàsán.
Kí ló dé?
Ẹ sọ fún mi pé ẹ ń bọ̀.
Kí ló ń tọ́jú?
Kò sí.
Ẹ jẹ́ wo.
Àìrọ̀ màmí, kò sí nǹkan kan.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe.
Màmí, kò sí nǹkan kan.
Rárá o, rárá o. Ooo, kò bá mi, kò bá mi.
Màmí, màmí.
Jẹ́ orí ti ń jàre. Ògùn kí lélẹ̀?
Màmí, ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́, ẹ jẹ́ n boyún ìjẹ́.
Ẹlẹ́dàá mi.
Mi ò fẹ́ oyún ẹ̀sìn, ẹ ṣàánú mi, mo fẹ́ boyún ìjẹ́, ẹ jọ̀ọ́ màmí.
Sílíà, má pa mí. Má pa mí. Ìwọ nìkan ni mò ń gbọ́ tó bá sọ pé oyún máa ṣẹ́ tó jẹ́ pé ìwọ ló ṣẹ́ ń kọ́. Àbírú wàhálà mo máa ṣé kí n pariwo kí gbogbo èèyàn bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀? Máa bọ́ sásì, máa pariwo, máa bọ́ sọ nílẹ̀. Kó ṣàánú mi lórí ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé mo ṣẹ́yún ẹ ní? Tí bá ṣẹ́yún ẹ ṣọ máa wá ní. Owó afẹ́ dádúró eléyìí mú tán. Sílíà pa mí.
Oyún ẹ̀sìn rẹ̀ màmí, ó dá kí ìtọ́wọ́ mo fẹ́ pa fọmọ mi, ṣé kí n máa sọ fọmọ kí bàbá ẹ ti gbóògùn jẹ mi?
Ohun tó ṣẹlẹ̀ ni pé máa gbọ́. Ẹlẹ́dàá mi. Ohun tó ṣẹlẹ̀ ni pé nítorí púpọ̀ nìkan ṣe ló wà ń bí. Òun ló fi jẹ́ kó máa rò ó. Lọ sínú ilé kó lọ káṣọ ẹ̀ kó já nìṣó. Máa lọ kí máa wẹ̀ ẹ́ lábẹ́ mi. Ṣé o ti gbọ́? Nìṣó nílé kó lọ káṣọ. Ẹlẹ́dàá mi.
Ìyá ọmọ, Ọlọ́run mà lágbára o. Ah! Alápàdúpẹ́ lọ́lọ́run. Lẹ́yìn gbogbo ìgbìyànjú wa, tọmọ yẹn ti papòdà, tó ti dákẹ́, ọmọ jí o. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, ó ti jí.
Ah! Olúwa ṣe.
Ó ní mo ní kí n wá sọ fún ẹ, nítorí a ṣe bẹ́ńbẹ́ wàhálà. A Máa ṣe bẹ́ẹ̀ wàhálà o. A dúpẹ́ lọ́wọ́ aláwòrán.
Mami! Ẹjọ́ nǹkan tó tó ìwò. Kí ló tẹ́lẹ̀ máa ṣe wọ́n nǹkan báyìí?
Ní sùúrù, mo gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ìyá. Kí láyé á sọ?
Ilé ìtẹ̀sẹ̀ ti pọ̀ jù.
Kò pọ̀, kò pọ̀ rárá. Ìwọ ń fojú ọmọdé wò ni. Ṣorí tí àgbàlagbà bá rí lórí ìjókòó, tọmọdé bá gungi, ó lè má rí. Ìjọ wájú lèmi ń wò.
Ipò nǹkan tẹ́ ṣe náà ti pọ̀ jù. Ẹ láti gbà yẹn náà ó yẹ kẹ́ ẹ ti ṣàtúnṣe. Ó yẹ kẹ́ ẹ ti lọ gbọmọ mi fún mi.
Mọ́mì, kí ni nǹkan tẹ́ ẹ̀ ń sọ? Kò yé mi o.
Ṣé o rí ọkọ mi? Ṣé kò yé ẹ? Ṣé o mọ̀ pé níjọ́ kìíní àná tọmọ yẹn lòun ò fẹ́, èmi ti rò pé bó ṣe máa máa ṣe ni, àfi bó ṣe déédéé change ló bá ń ronú, ló bá ń ronú látàárọ̀ ṣùlẹ̀ ó lè máa jẹun. Nítorí ẹ̀ mo ṣe wò pé bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kì í ṣe pé mo fẹ́ gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀, kì í ṣe pé mo fẹ́ gbà, ṣùgbọ́n bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bóyá kó wá ṣeré weekend tàbí láàárọ̀, kó wá ṣeré láàárọ̀, kó gbé ní alẹ́, kó sọ fún pé bóyá ẹ̀gbọ́n mọ́mí ẹ̀ kan, nǹkan kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ òun ni. Kì í ṣe pé mo fẹ́ gbé, nítorí ẹ̀ mo ṣe wò pé kó má lọ parẹ́, kí n àbí kí n tiẹ̀ kó súnmọ́ ọmọ yẹn kínú ẹ̀ dùn. Ṣé nǹkan tí mò ń sọ ṣáà ti yé ẹ?
Nǹkan tẹ́ ń sọ ò yé mi. Mọ́mì, nǹkan tẹ́ ń sọ ò yé mi mà. Báwo ló ṣe fẹ́ yé mi? Mo bímọ sọ́dọ̀ yín, ẹ gbọ́mọ fún mi. Mo dẹ̀ lọ́lé. Ẹ dẹ̀ wá padà délé nísìn, ẹ ní ẹ fẹ́ súnmọ́ ọmọ mi, ẹ fẹ́ súnmọ́ ọmọ mi, ẹ tún sọ bíi pé ọmọ yín.
Ṣé o mọ̀ pé oore ni mo ṣe? Oore ni mo ṣe ẹ́ o. Oore ni mo ṣe, má jẹ́ kó oore dibi mọ́ mi lọ́wọ́ o. Ṣé o ti gbọ́? Èmi náà mo dẹ̀ sọ pé pàdé gún jọ́sẹ̀, èmi náà mo dẹ̀ sọ pàdé òtún gún mọ́. Ìwọ náà oore ni mo ṣe fún ẹ, ìwọ náà ṣe oore fún mi. Ṣé kí n wá lùzọ ọmọ tèmi ni?
Mọ́mì, ẹ wo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn kò sọ náà bẹ́ẹ̀. Lọ́mọ tá a ti ṣèkó mọ ẹ, kí ni kí n lọ sọ fọ́kọ mi lé? Ẹ wo mọ́mì, kò sọ́nà bẹ́ẹ̀.
Ọmọ yìí ń ronú ni, ọmọ yìí ń ronú ni. Òun ò ní ìdẹ̀fẹ́ kó lọ para ẹ̀.
Ọlọ́run á bá wa pẹ̀tù sí nínú, kò lè para ẹ̀.
Ayé mi o. Ìdúró màmí, ṣé nǹkan tẹ́ ń sọ báyìí ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé mi ni mo bí Khadijat? Èmi.
Ó ṣeé ṣe báwo? Àdéwọ̀ ló bí.
Ayé mi o, ayé mi o.
Daddy.
How are you?
I'm fine, sir. Mo ti wọ yín sí tí room mi báyìí bẹ́ẹ̀. What are you doing here?
I'm fine. Mo kàn wá bí mo relax.
Daddy, I know I'm young, but you can talk to me. Are you fine?
Yes. I'll be fine.
You'll be fine is different from I am fine. Daddy, what's going on?
Mm-hmm. Don't worry, my daughter. I'll be fine. Okay.
Ọmọ nìyí, ọmọ níbẹ̀. A orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọ.
Ajá wa yìí.
Cannot even watch what I want. Because if I talk now, they'll tag it as being rude. In my father's house. Even as if you are even doing the right thing, sef.
Khadija, take. Khadija, I'm sorry. Eh? I'm really sorry. Ah, Khadija! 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 Khadija!
Mommy, can I see you real quick?
Okay, baby.
Yeah, congratulations, sir.
Wedding mi dẹ̀ fún yín ring ẹ̀ẹ́dẹ́gbà. You can't marry him. Not while I'm on this set.
Èmi ṣàkọ́ ni mo gbé ṣubú. Mi kọ́ ni mo pa náà. Mi kọ́ mo gbé ṣubú, ó fúnra ẹ̀ ló ṣubú. Ọmọ tá à ń bẹ tí ó gbọ́ tó lágídí ọkàn, kí ni mo ṣe fún ẹ tó fẹ́ pa mí? Ó ń fìtì náà tí mi nílé ló ń victimize mi. Òun dákúdájí dẹ̀ nìwọ náà fúnra ẹ̀. Èmi ò mọ̀ pa ẹ o, mi kọ́ ni mo pa o. Mi kọ́ ni mo pa o, mi mọ̀ nǹkan kan pa ẹ̀.
Wọ́n ní ọmọ ń bẹ. A orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọrí àmì o. Ọmọ ní.
Really?
Ṣẹ̀rí ọ̀rẹ́, result òde mú yìí is 101% accurate. Seilat ló bí Khadijat.
How come? How?
Well, science is okay parọ́. Bó bá ṣe rí gẹ́lẹ́ ló ṣe máa gbé jáde. That's what the result says.
Oh, understand ni. Sọ mi pé màmá yóò parọ́. Off.
Eh? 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 99.9% match. Mami, DNA result. So, mo tọ́ ni pé mi mo bí Khadija.
Bẹ́ẹ̀ni.
Ha!
Mo sọ fún ẹ. Máa gbọ́, kì í ṣẹjọ́ mi. Ara bí amọ̀ ló ta mí. Nígbà tí wọ́n lóyún ọmọ láàyè tó o bí láàyè tó ló fẹ́ sọ sínú igbó. Mo sì rẹ́ni tó ṣe tán láti lóun fẹ́ tọ́mọ nígbà tọ́mọ tiẹ̀ ti kó máa tọ̀. Ṣé nítorí ìjọ iwájú tiẹ̀ náà ni? Kì í ṣe pé bóyá mo fi ṣe pé nǹkan tó máa bà ọ́ lọ́kàn jẹ́ níjọ́ iwájú, ìjọ iwájú ẹ̀ gan ló lóró. Torí bó ṣe ń ṣe lọ yìí, tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣe tó fi máa darúgbó, kí ló fẹ́ wò? Ọmọ wo ló fẹ́ tọ́? Ọmọ wo ló fẹ́ sọ pé o bí? Torí ìjọ iwájú yìí náà, ó ní mò ń rò ó. Ọlọ́run ní jẹ́ ká dàgbàdàgbà káká kúrun. Ìtorí ọjọ́ èní yìí, ó ní mo ṣe ṣe tí mo ṣe.
Màámi, tẹ́ bá mọ gbogbo ìyà tí Khadija ti fi jẹ mí nígbà tí mo ń ṣiṣẹ́ lé wọn.
Nígbà tí
Ah, Ọlọ́run.
Má rò bẹ́ẹ̀. Sórí kò mọ̀ ni o. Tó bá mọ̀, kò ní ṣe bẹ́ẹ̀. Ó ti tó, ó ti tó, ó ti tó. Àní kó máa, ó yẹ kínú ẹ máa dùn ni. Ó yẹ kínú ẹ máa dùn ni, kò yẹ kó o sunkún. Ó ti tó, ó ti tó, má rò bẹ́ẹ̀.
Màámi, kí la fẹ́ ṣe báyìí?
Tá a máa ṣe, a máa sọ náà ni. A máa sọ náà ni. Ẹnu la fi sọ, ìdí la fi jókòó. A sọ ni.
Ah, so, ẹ̀mí pé DNA tẹ̀ ṣe, ó reveal wípé ọmọ ọ̀dọ̀ ló bí Khadija tọmọ rẹ̀ yín.
Ó yà èmi gan-an lẹ́nu. It is 101% accurate.
Accurate? But how?
Ṣorí how yẹ gangan láti find out. I'm really, really confused right now.
And ṣẹ́yìn ò rí pé ó possible kọ́rẹ́ yín tẹ máa fi ọmọ ọ̀dọ̀ yẹn tipẹ́ kó kàn wò pé kó n fi scope mú wọlé as ẹ get.
Nah, kò possible. You know, má cook up story bẹ́ẹ̀. Mo mọ ọ̀rẹ́ mi dáadáa, kò sí nǹkan tó fẹ́ ṣe tí ò ní sọ fún mi. Ó ti yẹ ẹ̀hẹ́n, so tó bá jẹ́ pé ó ṣe ni, kò ní máa stress bẹ́ẹ̀. Ó ti stress lórí ọ̀rọ̀ yìí. You couldn't have been that way kó wá máa stress ara ẹ̀ kiri bẹ́ẹ̀. Nah, kò possible. He has no idea.
Báwo ló ṣe wá jẹ́ ọmọ ọ̀dọ̀ ọmọ?
Ṣeré bẹ́ẹ̀, nǹkan tó ṣókùnkùn sẹ́dá, ọwọ́ Ọlọ́run ló wà. Má fẹjọ́ dá mi dúró sílé. I've got patients to attend to at the hospital. Tí n bá dé, I continue with our stops. Huh? I'll see you later.
All right.
Hmm? Come here, baby.
Take care.
All right, baby. I love you, baby.
I love you more.
Yeah.
Aláàjì yìí wò lẹ́ ń sọ yìí.
Ẹ̀yin gangan fúnra yín mọ̀ pé ẹ̀yin ni big deal. Ẹ nà ó. Ẹ mọ̀ jàre, ẹ mọ̀ pé tí ò bá ṣe pé mi ìfẹ́ jẹ́ ìyàwó kejì inú ilé yín ni, ẹ̀yin gangan ló yẹ kí n fẹ́ náà. Bẹ́ẹ̀ ni. Okay, next week. Ẹ má worry. Má mọ bí máa bá sọ̀rọ̀, má kàn sọ fún pé mo ń lọ bí iṣẹ́ náà ni. Bẹ́ẹ̀ ni o, weekend inclusive. Àjọ máa gbádùn ni. Of course. Ah, Alájí, ẹ mọ̀, ẹ̀yin gan mọ̀ pé mi lè fi yín ṣeré o. Ah, tí ò bá sẹ́yìn kò sẹ́mi, orí ló dúró fún gbọ̀nmú mi. Èló ló ní? Àjọ ń run cost inú ilé yìí náà ni. Ẹ wo, ẹ̀yin lẹ mọ́tà sí mi jù jàre. Of course. You know I always love you and I'll continue to love you. Of course, I will always love you. Má pè yín later. Hi, darling. How are you? Ṣé o need nǹkan kan ni?
I heard everything. Why? Don't come near me.
Jọ̀ọ́.
You want me to forgive you?
Absolutely. Please.
Okay. You don't want me to tell my dad?
Exactly. Jọ̀ọ́.
I won't tell him.
Ṣé.
But you want things to remain the same between us.
Bẹ́ẹ̀ni.
It is not possible. It is not just possible.
Kò lè jẹ́.
I hate you so much.
A má sọ̀rọ̀ báyìí. Haba. Life is not that deep. Kọ́ni.
Wow. You don't mean it.
Yes, I do, Daddy. Ẹ lè fẹ́ wọn o. Because mi ò lè mọ̀ pé ẹni tẹ́ wà pẹ̀lú fẹ́ hurt yín. Kí lè tún fi yín lẹ̀ kẹ́ wà pẹ̀lú irú ẹni náà. Not to even talk of the fact that she tried to hurt me too.
She tried to hurt you. How?
Ojú wọn ní nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Like the last time tí ó tó faint àgbẹ̀rẹ̀ hospital. Ó wà nílé níbí nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí ẹ.
Yes. We were having a conversation.
Wow. Ó mean pé ó ti rí ẹ bí threat nìyẹn. So ó mean pé tó bá kú, tí ọ̀tá ẹ bá kú, kò sí nǹkan tó kàn nìyẹn.
That is never going to happen.
Come on, baby. I think I'm done with her already. I never knew she's this evil. Thank you, my baby. Hmm? Nǹkan kan ò ní ṣe é fún mi lágbára Ọlọ́run.
Ah, orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọrí àmì o. Ọmọ ní ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi. Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ẹ̀yìn jí ojú mi ọjọ́ ọ̀la mi. Darling mi, my baby o, gbọ́n tí mo bá sọ ọmọ mi o. Darling mi, my baby o, gbọ́n tí mo bá sọ. Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o.
She does not deserve your forgiveness.
I know, right?
Khadija, she is.
My mother.
Yes.
Daddy, is that true?
Yes. She's a mother.
Yes.
She's a mother.
No, young lady, you will not talk to me like that again. Get up! Get up! Get up! Get up! I said get out! Are you deaf? Clean your
I'm sorry. Sorry for you. It's okay. It's okay.
Khadija mi. Mo fẹ́ kó mọ̀ pé òun wo ni ó ṣàgbà òun bí ni o. Ó dẹ̀ dá mi lójú pé tó bá jẹ́ pé àwọn gangan náà ni mo bí ẹ fún, wọn ò lè ṣe ju nǹkan tó ń ṣe fún ẹ yìí lọ. In fact, wọ́n tún lè má ṣètò rárá. Fún ìdí eléyìí, I want you to continue to be a good girl to your daddy. Okay? Mo fẹ́ kó máa jẹ́ ọmọ dáadáa lọ fún wọn. Ó dá mi lójú pé anytime tó bá fẹ́ rí mi, wọ́n máa gbé ẹ wá sọ́dọ̀ mi. Tèmi náà bá dẹ̀ fẹ́ rí ẹ, ah ah, wọ́n máa wá síbí, máa wá wo ẹ. Hmm? So please be a good girl. Hmm? Ẹ wo, mi tẹ́ mo bí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an ni. Ẹ wo, God will continue to bless you. Ọlọ́run á túbọ̀ máa gbé yín ga. Ọlá yín ò ní wálẹ̀ láíláí lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé gan, ojú ò ní tì yín. Ṣé ẹ dẹ̀ wá rí ọmọ yìí, á bá yín kalẹ̀ lágbára àṣẹ Ọlọ́run. Ikú ò ní gbà lọ́wọ́ wa. Ẹ ṣé gan. In fact, mi ì lè dúpẹ́ tán. Mi ì lè dúpẹ́ tán. Thanks so much.
It's alright, it's alright, it's alright. Gbogbo nǹkan tí mò ń ṣe, ọmọ mi náà ni mò ń ṣe fún.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni.
So, I have something to say.
Okay, sir.
Kò mo rò pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó lè jẹ́ ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ fi ṣe.
Bẹ́ẹ̀ni.
So, èmi àti Khadija ti sọ̀rọ̀.
Okay.
So, I don't want you to go, like, we don't want you to go and I want to say, will you marry me?
Kò yé mi.
Mommy, please don't say no.
But
That's a yes.
I want, is that a yes?
Yes, a very big yes. Stand up already.
Are you sure? Oh.
Ọmọ nìyí, ọmọ ní dẹ́. Ah, orí mi jẹ́ kí n jèrè láyé mi tí bá ń ṣòwò.
Ẹ ǹlẹ́ sà, ẹ ǹlẹ́ sà.
Ọkọ àfẹ́sọ́nà mi tẹ́ni kí mú wá bá yín.
Èmi yìí ṣe bàbá ọkọ, èmi gangan ni ọkọ.
Tó bá ṣẹlẹ̀, wọ́n máa gbá kámú bẹ́ẹ̀.
Fún ẹ wọ́n máa ṣe ijú ẹ̀ ńlẹ̀lẹ̀. Torí pé mi ò fẹ́ kí aburú ṣẹlẹ̀ sí ọmọ mi, òun ni mo ṣe fọgbọ́n ṣe o. Mo fọgbọ́n ṣe ni o, kì í ṣe pé mo yọ̀ǹda ọmọ fún yín, mi ò fọmọ fún yín o.
Wọ́n bá ṣe pé mo dùn lọ́bì kankan, ó nífẹ̀ẹ́ mi, èmi náà sì ní. Tí mi ì bá tọ́jú ẹ̀, ta ni mo tó fẹ́ tọ́jú?
Ṣé mo bá gbàyà ní ìṣá? Ìwà ẹ̀ka nìyẹn náà. Ẹ lọ fi ìyàwó tèmi, ẹ lọ fi fún bàbá arúgbó kan náà, mo tàbá rí ìyàwó tèmi. Mo kàn fẹ́ sọ fún yín pé ẹ ṣe.
Sọ gbogbo nǹkan táwọn èèyàn ń sọ tí mo fẹ́ tí mi gbọ́n ta, àṣé òótọ́ ni. Torí ẹ̀ gangan gangan ni mo sọ pé mo gbọ́dọ̀ fojú mi rí ẹ.
Kí
Kí ni titi yín? Nítorí wọn lẹ́nu kó ló wá fẹ́ lọ ẹ̀ sọ, kò sí tó kọ́ mi náà, mo ní life mi náà.
Ìwọ náà ni mo wá wò bí báyìí, mo lè tẹ̀sí ń pọ̀ bí látàárọ̀.
Ṣé èmi nìyàwó gidi nínú ilé yìí? Tó bá rò pé oníwèrè lórí, wèrè wà ń bí, ibi gangan ló ń gbé, ibi ló ń sùn, ibi ló ń jí sí.
Mo lè jẹ́ kẹ́ ẹ ru oyún inú yín fún ọdún 2. Ó tó bẹ́ẹ̀.
Ọmọ ni ọmọ ni bẹ́ẹ̀. Ah, orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọrí àmì o. Ọmọ ni ọmọ ni dẹ́, orí fún mi ní tèmi. Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ẹ̀yìn jí ojú mi ọjọ́ ọ̀la mi. Darling mi my baby o, gbọ́n tí mo bá sọ ọmọ mi o. Darling mi my baby o, gbọ́n tí mo bá sọ ọkọ mi o. Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o. Kí má ṣàṣedànù láyé, kí má ṣẹrú ẹgbẹ́ mi o. Orí mi jẹ́ kí n jèrè ọmọ mi o. Ìṣẹ̀dá mi jẹ́ kí n jèrè ọkọ mi o. Láyé mi jẹ́ kí n jèrè ara mi o. Kí má ṣàṣedànù láyé, kí má ṣẹrú ẹgbẹ́ mi. Tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi, oní tèmi no. Tèmi ní tirẹ̀ o, tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi, oní tèmi no. Ìwọ láyọ̀ mi, everyday, everyday, máa rántí, everyday, máa rántí ibi tá tí ń bá bọ̀ rántí o. Everyday, everyday, máa rántí ibi tá tí ń bá bọ̀. Ọ̀nà ti jìn ó ti pẹ́. Ẹni bá jìyà ló máa jẹ gbádùn o, ẹni bá sáré ló máa lágùn. Ìrírí ayé ni máa lọ fàágùn o. Ah, orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọrí àmì o. Ọmọ ní ọmọ ní dẹ́, orí fún mi ní tèmi. Ẹnì kejì mi bí ọ̀rẹ́, ẹ̀yìn jí ojú mi ọjọ́ ọ̀la mi. Darling mi my baby o, gbọ́n tí mo bá sọ ọmọ mi o. Darling mi my baby o, gbọ́n tí mo bá sọ ọkọ mi o. Ọmọ ni ọmọ ni bẹ́ẹ̀. Ah, orí mi jẹ́ kí n jèrè láyé mi. Tí bá ń ṣòwò kó pé mi, gbogbo tí bá dáwọ́lé kó yọrí àmì o. Ọmọ ni ọmọ ni dẹ́, orí fún mi ní tèmi.